Ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́, tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ. Nínú ilé láàrin àwùjọ.
Tó DJ Babji.
Bàbá.
Ẹ má gbórí òkè o.
Mi ìgbé òkè mọ́. Bí a ṣe sọ fún mi pé fáànù ti ń bẹ́yàn kan lórí ẹ̀.
Irú oorun ayé bọ̀bọ̀ ló ń tàn dẹ̀ sí.
Kí ó má di pé bóyá ẹ gbórí òkè orí lọ́nu àmì ìlọ.
Ẹ Ẹ mọ́ gbórí òkè o. Ṣùgbọ́n àwọn nǹkan kan ṣẹlẹ̀ sí àwọn òṣèré orí ìtàgé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Àwọn òtún nìyẹn. Kí ló ń ṣẹlẹ̀ sí wọn?
Pàápàá jùlọ Lateef Adédìméjì àtìyàwó ẹ̀. Àwọn ká tó lọ síbẹ̀, ẹ jẹ́ kí àwọn èèyàn pé wọ́n kó àmójúbà Trump àtàwọn òfin tuntun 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 tí Trump gbé dé.
Bẹ́ẹ̀ni.
Ọkùnrin ọ̀hún ṣàdọ́gbọ́n sán lórí díẹ̀.
Kò sán lórí, iṣẹ́ ló ń ṣe.
Àwọn èèyàn ti rò pé ó máa jẹ́ ntù tó bá padà dé sí.
Irọ́ tí èèyàn rí, èèyàn rí Trump, èèyàn ló gentle.
Ọ̀rọ̀ ẹ̀ wá fẹ́ dàbí pé padà bọ̀ Abidjan rẹ̀ báyìí.
Ẹ bó ṣe yẹ kó rí gangan náà nìyẹn.
Abẹ́ẹ̀rá ẹ̀ rí i pé mo ka ìròyìn kan lónìí. Ìròyìn náà sọ pé ó tó gẹ́ ntí ròyìn ntọ́kọ.
Kò fi kún pé alùbàtà ìdarin.
Ló kò tiẹ̀ fi bàtà kún.
Ó yẹ kó fi bàtà sí.
Ọkàn ni ó tó gẹ́ ni.
Ó tó gẹ́ ló sọ.
Ẹ̀yin tẹ́ ẹ bá ti wọlé, kí láyé bọ̀bọ̀ nìkan ṣe lẹ́ẹ̀kan náà kán ẹni.
Ẹ wọlé, ẹ jókòó.
Ẹ wọlé, ẹ jókòó, kẹ́ ẹ sì máa wọlé, ẹ máa sì dáhùn.
Orí kan ẹsẹ̀ mẹ́.
Orí méjì náà tiẹ̀ ni.
Orí méjì ẹsẹ̀ mẹ́fà.
Ìròyìn yìí sọ pé ó tó gẹ́.
Ó tó gẹ́.
Wọ́n ní Trump ti fòpin sí bíbí ọmọ sAmẹ́ríkà kó lè dọmọ onílùú. Tí màá yìí fẹ́ ṣe yìí, àwọn èèyàn mọ̀ gbé ṣépè o. Abẹ́ ẹ̀gbọ́n tí wọ́n sọ ni.
Wọ́n sọ pé ó tó gẹ́.
Ṣé ẹ mọ̀ pé òǹkálùkù mọ̀ pé ń bá ti bímọ sí Amẹ́ríkà, definitely ọmọ tí ẹ bá bí yẹn, citizen Amẹ́ríkà ni.
Ó ti gbàwé.
Kẹ́nìkan wá dé kó ní òun ti stop ẹ̀ pé ọmọ tẹ́ ẹ bá bí, tó o bá jọmọ Congo tó o bímọ sí Amẹ́ríkà, Congo náà ni kó o fi máa gbé ọmọ ẹ lọ lé o.
Kó máa gbé Kóńgò lọ ilé.
Wọ́n mọ̀ ní Trump ti stop kínní yẹn pé ẹ ń bá bímọ sí Amẹ́ríkà, ọmọ òun ọmọ Nàìjíríà náà ni, kò bá jẹ́ pé ọmọ Ìjẹ̀bú bá bẹ́ẹ̀ kíyà rẹ̀ jọmọ Ìbàdàn wọn kò ojú yín ó ti wálẹ̀ bẹ́ẹ̀, ojú yín ó ti wálẹ̀.
Ó ṣe wá jẹ́ pé Alájẹ dúró, ó ṣe wá jẹ́ pé Ìjẹ̀bú lè fi Ẹ bá ti sọ pé kí bàbá ẹ jẹ́ Ìbàdàn.
Ọkàn yín ó ti balẹ̀. Èyí náà mo fi alóbàdàn sí kejì. Ọ̀dà tó bá dé kí bẹ́ẹ̀ ṣe fẹ́ nìyẹn.
Ẹ mi ìfẹ́ nìyẹn.
Ok,
Kí yẹ wá jọ́sùn.
Ṣé mo dákọ̀? Ṣé mo dákọ̀?
Ṣé mo dárúkọ èèyàn báyìí torí Ọlọ́run?
Ẹ dákun èèyàn ó kọ ẹ ti dákọ ìlú wọn.
Ẹ ń tó ṣẹlẹ̀ ni pé ẹ má dàkọ̀ Ìjẹ̀bú.
Ẹ sì tún Ẹ sì tún nawọ́ sọ́dọ̀.
Mi ò náwó o.
Ẹnu tẹ fi
Ṣé mo dákọ̀ Ọ̀ṣun? Èmi kọ́ mo dákọ̀ Ọ̀jẹ̀.
Ẹ ń tó ṣẹlẹ̀ ni pé kí bàbá ẹ jẹ́ Ìbàdàn, kí yẹ ò bá jọ́sùn,
Ọ̀tọ̀ lẹ́tọ́sẹ̀. Àná
kó tó wá jẹ́ pé kó wá láti Ilé Ifẹ̀, kó tó wá bọ́ ọba tán gan-an sef, kó wá láti Ilé Ifẹ̀.
Lédè kankan ṣàjẹ́ pé Ọlágbájú ni ìyẹ́.
Èmi kọ́ mo sọ yẹn, mi ò tẹ́ wàá gbọ́ yẹn.
First program, wọ́n ní wa Mrs. Oríyọmí, wọ́n ní kí ẹ Mohbad sálọ ẹ kò síbi tí ó sálọ, mo ní wọ́n lè sálọ òjì.
Àṣẹ ń gbọ́ kí Mohbad sá lọ Ìjẹ̀bú.
Return match ni ó ti yé mi.
Kí Mohbad sá lọ Ìjẹ̀bú, wọ́n á sọ fún pé ibẹ̀ làwọn criminal sá wá.
Irọ́, àwọn ìtàn rò ní pé bóyá àwọn àbí àgbà pọ̀ nbẹ̀.
Ní Ìjẹ̀bú àbí ní Ọ̀ṣun.
Ni wọ́n ń ṣe criminal o. Ṣé ẹ̀gbọ́n tọ̀ ní criminal?
Criminal yìí àti criminal.
Ọ̀tọ̀ ní kéèyàn kan jàbí àgbà.
So ọ̀dọ̀ tiwa wà lábí agbá wà.
Níwọ̀n tí mọ̀ bóyá ọmọ Ìjẹ̀bú lẹ̀ yí o, àǹkàn sọ tí wọ́n ní o.
Wọ́n kàn sọ tiwọn.
Ayé bọ̀bọ̀.
Tó
Ọmọ ìlú wo díje babs?
Ogun State. Àti dárúkọ Ogun State lápẹ́.
Ọmọ Ogun State ni mí, mo gbà, kò sí wàhálà, ọ̀rọ̀ yìí ti padà yé mi báyìí.
Ọ̀rọ̀ tí hey, Àwọn èèyàn ò ní dunnú sí Trump o.
Ẹ̀yin ará Amẹ́ríkà, ẹ kú àmójúbà.
DJ Babjé.
Bàbá.
Ìròyìn ní Trump ti fi òpin sí bíbí ọmọ sí Amẹ́ríkà.
N tó ń dùn mí gangan, Statement yẹn gangan ló ń dùn mí, torí mi ṣe rí ọmọ kan tí mo fẹ́ fẹ́ sí Amẹ́ríkà ni.
Kó lè dọ́mọ onílùú. Wọn ní ẹ mọ̀ fẹ́ ọmọ.
Ẹ n tó ṣẹlẹ̀ ni pé ọmọ ẹ mọ ibi tó ti Mo ń gbọ́ yín.
Ṣe rí ẹ jẹ́ n ṣàlàyé fún yín. Àwọn ò ní kẹ́ ẹ mọ̀ fẹ́ ọmọ Amẹ́ríkà. Kódà kígi mú ẹlòmíì gùn ju báyìí lọ báyìí, ṣe é pé mú ẹlòmíì gùn tó báyìí.
Bẹ́ẹ̀ ni.
Wọn ní ẹ mọ̀ fẹ́.
Ó dà.
Àmọ́ láti àwọn afọkànsí pé ẹ fẹ́ dọ́gbọ́n fẹ́ ọmọ Kóńgò, tẹ́yìn jọ ọmọ Nàìjà, kẹ́ ẹ lè dọ́gbọ́n bí citizen Amẹ́ríkà. Wọ́n ní tẹ́ ẹ bá ti ń bi tán báyìí, bọ́yọ̀ náà Kóńgò ni ẹ mú rí lọ ní o àbí Nàìjíríà.
Kó máa
Wọ́n ní Trump ò ní fún yín citizen.
Ẹni tó ṣẹlẹ̀ nígbà òun ti wà ń bẹ̀ báyìí.
Ṣé l'Amẹ́ríkà?
Lamẹ́ríkà.
Ẹ, ọmọ Kóńgò sì lòun àbọ̀mọ̀lú.
Ọmọ Kóńgò ni.
Ah! Kò lè bọ́ sí ẹ yára kọ́ lọ bímọ sí Jẹ̀bú, kí wọ́n bá yín fún lágbo, kí wọ́n ẹ jẹ́ wọn rọmọ lágbo.
Torí ibẹ̀ ni mo ti wá wò pé bóyá ọ̀rọ̀ wa yìí bóyá ó lè wọ̀ mọ́.
Trump ní ẹ kẹ́ ẹ má fọkàn sí.
Òun náà ni mo wá ń wò pé bóyá kó bá mi wá kan lára àwọn ọ̀rẹ́ tó wà lamẹ́ríkà tó jọmọ Amẹ́ríkà already, bóyá òun ni ká máa fẹ́ ń sìn.
Trump náà tó náà sọ kò sọ pé ẹ ń bá ti gbà rí tẹ́ ẹ ti jẹ lọ, ẹ̀yin ti jẹ lọ.
Ṣé màá wá ní kóun lọ ìwọ lọ́mọ àṣàánú báyìí?
Fẹ́ American citizen kan tó jọmọ Amẹ́ríkà.
Ẹ tó dẹ̀ jọmọ tó jọmọ Amẹ́ríkà, torí òun ni mò ń sọ fún ọmọ Kóńgò yẹn sìn pé Trump ti fẹ́ fagilé ti plan wa báyìí, kó bá wá àwọn ọmọ Amẹ́ríkà jáde.
Irọ́. Ẹ rí. Ṣé ẹ mọ̀ pé tóun sọ náà nìyẹn pé ẹ ń bá jọmọ Amẹ́ríkà tó bá bímọ, ọmọ Amẹ́ríkà náà ni.
Ẹ òun náà ni. Òun náà mò ń sọ.
Ṣùgbọ́n ó mì pé àwọn tó ti jẹ lọ lórí kìíní yẹn.
Wọ́n ti jẹ lọ.
Àwọn ti jẹ àti jẹ lọ náà o, wọn ò lè bá wa.
Wọn ò lè bá wa báyìí.
Àwọn yẹn ti jẹ lọ.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ láti sí ẹ̀yin tẹ̀sẹ̀ fẹ́ lọ fẹ́ mọ Kóńgò, wọ́n ní kò lè lọ.
Òun náà mo sọ pé Òun náà mo sọ fún ọmọ Kóńgò yẹn pé kóun náà wọ ọmọ Amẹ́ríkà kò fẹ́, kí ó bẹ́ẹ̀ mi wá, kó bẹ́ẹ̀ mi wọ ọmọ Ọmọ Amẹ́ríkà, ọmọ Kóńgò mi kí n tèmi pẹ̀lú ọmọ Amẹ́ríkà, kó bá àwọn ọmọ Amẹ́ríkà gangan tó níwèé tí mo lè fẹ́.
Kóńgò. Ìwé. Ìwé ṣèwé náà lè àfẹnú pè bí wàá
Ẹ mo gbé ẹ pé lójú tàwọn ẹ kò lè jẹ́ nǹkan kan, àwọn lójú tàwa. Alájì.
Ẹ kí àwọn aráalé kan lè mọ̀ pàtí dé.
Ṣe ti ẹ̀rí àsìkò Trump yìí?
Ah, máa yẹn fẹ́.
Á tù wá lára.
Mo sì rántí pé ṣé bẹ́ẹ̀ lẹ́yìn wà ní.
Á tù wá lára lápapọ̀ náà ni.
Ó dà.
Àmọ́ ẹ máa gbáradì.
Ṣé mi? Ṣé mi?
Mo àdẹ̀dúpẹ́ yàrá pọ̀.
Èmi tí ẹ̀ dùpẹ́ pọ̀ fa yàrá wò ń pọ̀ ń bọ̀.
Yàrá pọ̀ torí òbítíbitì èrò.
Ebo. Ànígbà mo rí àwọn list ẹ̀ tí ẹ ló fẹ́ deport àwọn èèyàn.
Òbítíbitì èrò ń bọ̀.
Ọlọ́kùnrin ṣé ò ní jẹ́ káwọn èèyàn máa ṣépè fún un báyìí?
Alájì, àléyàn kan ṣe lọ 3 months ago ni. Ẹ nílò ló fi lọ $10,000 ló fi lọ.
Ó ní 10,000.
Ló fi ṣe gbogbo ohun tó ṣàṣe tó ṣà ó ṣàbọ̀dì sọ́hùn.
Presently owó yẹn mọ̀ dàbí ₦16 million.
Bẹ́ẹ̀ ni. Alájì.
Ló kó lọ́wọ́ tó fi travel.
Ló fi travel, ló fi ṣe gbogbo travelling ẹ̀. Sóhun tó jà lọ́tún jà lọ́sì tó wá $10,000. Ṣé wọ́n wá sọ fún pé kò lè rí nǹkan ṣe ní Nàìjíríà?
Ara tí Trump bá fi yẹn dá kọ́ ya mọ́ mọ́ra.
Nísìnyí ló ti fẹ́ dá wọn padà yìí.
Kínní kan ló dùn mí mi nú.
Kí ló dùn ìmọ̀ yín nú bẹ́ẹ̀?
Ìpè ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn fans tiwa, ọ̀pọ̀lọpọ̀ fans tiwa tí ẹ wà lamẹ́ríkà, ṣé ń gbọ́?
Ọmọ onílùú làwọn.
Bí Trump bá ṣe ń sòfin ẹ̀, wọ́n máa fi Trump mú kókó ni.
Àwọn máa bí ìta yín báyìí ni.
Trump.
Wọ́n bá mi sì lọ, àwọn àti ẹ̀wọ̀n pẹ̀ wọ́n á máa kọ́lẹ̀.
Àwọn tí wọn, àwọn tí wọn, àwọn tí wọn, àwọn máa jọ́ ti gbogbo tó bá kọ́lẹ̀ tọ́dẹ̀ máa ọjọ́ máa ṣòfin òfin ìlú yẹn ni.
Ká mọ̀ pàrọ̀. Ọkùnrin yẹn dọ́gbọ́n burú díẹ̀, ọkùnrin yẹn burú díẹ̀ mi lè pàrọ̀ fún yín.
Ẹ wo bí ìwà tún lè blame ẹ̀ náà nítorí àṣejù àwa àwọn èèyàn wa pọ̀. Àwọn èèyàn wa náà ni àwa dúdú lápapọ̀, àṣejù wọn pọ̀, àṣejù wọn pọ̀.
Tó akẹ́yìn ara lé ẹ jẹ́ ká mọ̀ pé ti dé.
Ẹ a ti dé bí a ti ń dé, a ti dé bí a ti ń dé, a ti dé bí a ti ń dé.
Ẹ má mọ̀ fọkàn sí pé ẹ fẹ́ lọ bímọ kan sí Amẹ́ríkà, Trump ọmọ ní gbà mọ́ torí tẹ́ ń dunnú bí ẹni tó ti jẹ́ pé wọ́n nígbà tí promise yín.
Ẹ mú ìdí ẹ̀. Ẹ, kò tiẹ̀- Ẹ wo gbogbo yẹn tiẹ̀ ti kúrò ní.
Ọmọ tí lòun ọgbà mọ́.
Ó ti lóun ò gbà báyìí, àti gbà kámú àfọmọ Ghana àbí ká fọmọ Nàìjíríà wa jẹjẹ pé bọ́ọ̀bì yá máa fẹ́ra wa ló ń bi tá wa Kò jù bẹ́ẹ̀ lọ.
Wàá máa mọ̀ àgbo Ìjẹ̀bú.
Ẹ á kí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa pátápátá wípé ǹjẹ́ àárọ̀ ló bá yín, ẹ káàárọ̀ o.
Ìjọsàn ni ẹ mà ká sàn, ìjà alẹ́ ni ẹ ká alẹ́ ní gbogbo ibikíbi tẹ́ bá ti ń gbọ́ wá, gbogbo ibikíbi tẹ́ bá ti ń wò wá. Ìbéèrè kan mo fẹ́ béèrè, ǹjẹ́ àjíǹde ara ṣé kò jẹ́ bí ṣe Ṣe ṣótútù ò pọ̀ jù, ṣó ti ń lọlẹ̀ tòrápá bí ọyẹ́ ti ń sá lọ ntí ẹ̀ tí mo ń fi igi wa káàkiri, mi ò rí pé kó tiẹ̀ oorun tó fẹ́ máa mú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, kí Ọlọ́run kí ó ṣàánú wa ni.
Ọjẹ́, ọjẹ́.
Àwa ń tọrọ, à ń bẹ̀bẹ̀ lọ́wọ́ Ọlọ́run, àsìkò Trump yìí á bá wa lára mu. Alhaji, kí ló dé?
Ṣé tí ń sàmì? Ọmọ ń ronú sí ni.
Ṣé ọmọ kan ti wà mẹ́tò tí tẹ́ ẹ̀ retí pé bóyá òun máa di citizen?
Rárá, kò sí. Èmi ń pítí àwọn èèyàn ní.
Ẹ má kí n tí yín pẹ̀lú pt.
Ọkàn mi kàn lọ sọ́dọ̀ wọn.
Ẹ má jẹ́ kọ́kàn yín wọn, ẹ jẹ́ kọ́kàn yín wọn Ghana.
Lórí ètò ó dà.
Ẹ̀hẹ́, torí n tó tẹ́mi fi sọ bẹ́ẹ̀ ni pé tó bá tẹ̀ jẹ́ pé sọ pé àlejò, àwọn àlejò tẹ́ ẹ fẹ́ gbà ni oúnjẹ yín láyà, máa sọ fún yín pé Ọlọ́run á bá yín bí àbùkátà.
Ọkàn mi kàn lọ ọ̀dọ̀ àwọn èèyàn ni.
Torí òbítíbitì nọ́mbà èèyàn tó ń bọ̀ padà láyà tèmi ń já fún báyìí.
Ẹ̀mí mi lọ́dọ̀ àwọn èèyàn. Ọkùnrin yẹn burú.
Àwọ̀ ẹ̀ ò burú lágbára Ọlọ́run, àwa náà àríta jẹ́ ṣe.
Ẹ wá máa wo bó ṣe burú tó yẹ o.
àrí tiwa ṣe lágbára Ọlọ́run.
Àsìkò tiẹ̀ yẹn lẹ́lòmíì wà méèkì.
Ló máa méèkì ẹ o, ẹ má jà kúrò tán ra wa.
Ẹ wọ̀rọ̀ lọ́hùn bí ẹ ṣe ló burú tó yẹn, àsìkò tó ń bá wá dé, ẹ wà ara àwọn èèyàn kan tí pásìkò yẹn ni yóò dáa fún wọn jù.
Bẹ́ẹ̀ ni.
Wẹ́ bí ìgbà ṣe rí kò le tó, kọ́ lọ́ mọ̀jẹ̀ ó lè mọ́ wa.
Kọ́lọ̀ má jẹ́ ò lè mọ́ wa. Ẹ kúlé lẹ́ẹ̀kan sí gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa pátápátá, gbogbo àwọn tó dẹ̀ sì máa wò wá, á kí gbogbo yín wípé ẹ kú jókòó, ẹ wá nǹkan kẹ fìdílé, ẹ fìdílé nǹkan, ẹ má fìdílé hot plate o.
Olórí àdúrà Nǹkan tó bá tutù díẹ̀, gbígbóná kan, tútù kan, tútù kan.
Àwọn èèyàn wa ṣe láwọn àwọn ò fẹ́ gbígbóná kan, tútù kan, tútù kan.
Tó ti tó.
Tó ti tó wọn. Ẹ̀yin lẹ máa ń wá gbígbóná kan, tútù kan.
Ó ti tó ẹ̀yìn àbò ti tó wọn.
Ó ti tó àwọn.
Ṣé tí ẹ bá ti mú
Ó dẹ̀ ti tó èmi náà.
Ẹ jẹ́ adélé iṣẹ́ OEA ayé bọ̀bọ̀ ṣe láwọn ò mú.
Ó ti tó ẹ̀yin náà ni. Wọ́n rẹ̀ Bẹ́ẹ̀ ni.
Tọ́ra lọ rà ní ìsìn. Wọ́n sì ti láwọn ò mú.
Kò sí wàhálà.
Ẹ jẹ́ àgbọ̀polówó OEA apps, à ń padà bọ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Tó ìlera gbogbo èèyàn bó ṣe jẹ wọ́n lógún òun náà nìyẹn. Ǹjẹ́ ẹ mọ̀ pé ọ̀rọ̀ kan bẹ táwọn èèyàn sọ ń pọ̀, ọ̀rọ̀ Lateef Adédìméjì, òun àti ìyàwó ẹ̀? Oríṣiríṣi àwọn fake news òun la ti máa ń rí, bíi kí ẹlòmíín sọ pé kán gbé fọ́tò pé ìyàwó Lateef bímọ. Ìgbà míì wọ́n sọ pé, "Ah, Lateef, congratulations, ìyàwó ẹ̀ bímọ." Àmọ́ ìròyìn kan wá jáde láìpẹ́ yìí tó jẹ́ pé èmi àti mo bí n pé a ti kọ etí ikún sí àwọn tí ó ń pe ìyàwó òun lágàn, torí àpèmọ́ra ẹni là á pè tèmi dire.
Bẹ́ẹ̀ni.
Lateef Adédìméjì ló sọ bẹ́ẹ̀. Ìròyìn wa sọ̀rọ̀ sọ́wọ́ ọ̀sàlẹ̀, ó lọ́mọ làríkẹ́, ọmọ ní àríyọ̀, ọmọ ní í ṣe léde ní lẹ́yìn téèyàn ò bá sí nílé, pé kélédùà kò jẹ́ àárí ọmọ gbẹ́jọ́.
Àmín.
Ìròyìn náà wá sọ̀rọ̀ pé ẹnìkan tó jẹ́ gbajúgbajà òṣèré tíátà Yorùbá, ìyẹn Lateef Adédìméjì, ó ló ti sọ pé òun àti ìyàwó òun, ìyẹn Mobímpé, ọ̀nà ti kọ etí ikún sí àwọn tó jẹ́ pé àgàn ni wọ́n ń pe Bímpé, pàápàá jùlọ lásìkò ìgbà tí wọ́n bá ń display ara wọn lórí social media, làwọn èèyàn máa sọ̀rọ̀ sí pé à ìwọ tó ẹ̀kọ́ ọmọ ronú bí ó ṣe bí ọmọ tó wà ń tọ́jú tó ń tọ́tẹ̀ tó ń lọ ẹsẹ̀ pọ̀ lórí íńtánẹ́ẹ̀tì. Nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tí ó ṣe láìpẹ́ yìí, ibẹ̀ ni Lateef Adédìméjì, ibẹ̀ ló ti sọ pé gbogbo èébú, ibẹ̀ ló ti ní gbogbo èébú àtàwọn ọ̀rọ̀ kòbákùngbé tí àwọn èèyàn máa ń sọ sí àwọn torí àìrọ́mọbí, ó ní kò túrú kankan lára àwọn ò pé àwọn ò sì ríro. Nígbà tí ó ń fèsì sí ọ̀rọ̀ kan tí àwọn èèyàn kan tí wọ́n sọ ìpè Lateef fúnra ẹ̀ gan, wọ́n ní òun tiẹ̀ ó ti bí ọmọ kó tó ṣègbéyàwó pẹ̀lú Bímpé, àti pé obìnrin kan tó ń fẹ́ wọn ló wà nílùú London. Nígbà tí Lateef sọ̀rọ̀, ó dáhùn wípé àwọn èèyàn tí ó ń sọ̀rọ̀ náà, ó ní wọn mọ nǹkan kan nípa ìgbésẹ̀ ìdílé òun àti lórí ọmọ bíbí. Kódà gan àwọn kan pe ìyàwó òun ní àgàn. Ọlámọ gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń sọ yìí kò tu irun kankan lára wọn. Gbogbo ìgbà ni òun àti ìyàwó òun làwọn máa ń sọ̀rọ̀ nípa rẹ̀, nítorí àwọn èèyàn wọ́n máa ń tàbùkù àwọn gan lórí ayélujára. Láìpẹ́ yìí ni Bímpé ló fi ibi tí ẹnìkan ti pè ní àgàn, ó ló fi hàn òun. Ó ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà òun làwọn èèyàn ni wọ́n máa ń pe àwọn ní oríṣiríṣi orúkọ báyìí. Mo ní láti sọ fún Bímpé pé kó má ronú nípa rẹ̀, torí ohun tí wọ́n ń sọ yóò padà ṣẹlẹ̀ nígbà tí àsìkò bá tó. Àwọn èèyàn ò mọ̀ bóyá ọkọ àti ìyàwó pinnu láti ẹ̀ tí má tètè bímọ gan lẹ́yìn ìgbéyàwó ni, ìpè kò sẹ́ni tó mọ̀. Kò sí bí àwọn èèyàn kò ṣe ní sọ nípa ẹni tó bá ti di gbajúgbajà lẹ́nu iṣẹ́ rẹ̀. Ìròyìn náà tẹ̀síwájú sọ́wọ́ sàlẹ̀. Ó ní Láti ó sọ pé nígbà tí òun ṣe fíìmù Lísàbí, ó lọ káàkiri lórí Netflix. Ó ní lára àwọn ìpèníjà tí àwọn tó jẹ́ ìlú mọ̀ká, àwọn tó bá ti jẹ́ gbajúgbajà lẹ́nu iṣẹ́ wọn tí wọ́n máa ń kojú, òun ní ọ̀rọ̀ táwọn èèyàn máa ń sọ nípa wọn tàbí nípa ẹbí wọn. Ó ní òun àtìyàwó òun ti pinnu láti dára àwọn nínú dùn, àti wípé ọ̀rọ̀ táwọn èèyàn bá ń sọ, àwọn ò tiẹ̀ ní jẹ́ kó mọ̀ tiẹ̀ ní nǹkan kan ṣe nínú ìgbésí ayé àwọn. Ìpè ìpàkọ́ ògbọ́sùtì orí àwọn ẹlẹ́gàn, orí wọn ló dàrú, òun làwọn fọ̀rọ̀ náà ṣe. Lateef Adédìméjì ní kò sí bí àwọn èèyàn kò ṣe ní sọ nípa ẹnikẹ́ni tó bá ti lórúkọ tó ti làmìlaka láwùjọ. Àmọ́ o, ohun tó ṣe pàtàkì ni pé kí àwọn tó bá jẹ́ gbajúmọ̀ tí wọ́n bá ní nǹkan ṣe láyé, kí wọ́n mọ̀mọ́ tẹ́tí sí ọ̀rọ̀ tí àwọn èèyàn bá ń sọ. Ọ̀rọ̀ náà pọ̀ gan lọ́wọ́ sàlẹ̀, ó jẹ́ kan lára ọ̀rọ̀ tí a fẹ́ gbé yẹ̀wò. Ṣùgbọ́n kí á tó lọ síbẹ̀, ẹ já lọ kí gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ti wọlé sórí ìlà. Alájà Fatima Raji láti Atlanta, Georgia.
Ẹ káàbọ̀, màmá.
Màmá Akínpẹ̀, káàbọ̀.
Ẹ káàbọ̀ o.
Akí Alájà Fatima Raji káàbọ̀ láti Atlanta, Georgia. Ẹ káàbọ̀ sórí ètò mà. Akí Alájà Bùnmi o, ìyá tó bí ìyá àwọn boys.
Ìyá àwọn, ìyá ìyá àwọn boys.
Ìyá ìyá àwọn boys, Alájà Bùnmi, ìyá ìyá àwọn boys. Ọ̀túnba gbogbo lé, Ọ̀túnba Abdullahi, ẹ káàbọ̀ sórí ètò yìí.
Yányán tù nù.
A ṣe wá kí ẹ mọ̀ mọ̀
A ṣe wá kí yányán one.
Ṣé ẹ fẹ́
Yányán pátápátá porogodo gbì.
Ṣé bọ́yẹ̀ ti gba suwara?
Ẹ àà ẹ̀yẹ má wọrí.
Wọ́n ti fọ́n suwara.
Ẹ wọ́n náà máa sùn ni, kò sí wàhálà.
Wọ́n ti jẹ suwara. Ẹ fẹ́ kẹ́ mọ́ kẹ́ ẹ jẹ́ lè mọ́ mọ́tò kẹ́ tó máa dùn sẹ́ríkì. Àwa kí mọ̀mọ́ yányán.
Mọ̀mọ́ yányán, akínyìn o.
Ṣé ẹ fẹ́ fagídí gbà yányán gbúdọ̀ wọn?
Mọ̀mọ́ yányán, akínyìn o.
Chief Mrs Adébọ́lá Arisin Ọbáfẹ́mi.
Ọbáfẹ́mi.
Ẹ káàbọ̀ sórí ètò.
Yèyé mòfin QH yányán.
A kí wọn. Bákan náà, Mr Ayọ̀bámi àti Mrs Olúrẹ̀mí Okunola láti Amẹ́ríkà, a kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò.
Akínyìn bàbá. Akínyìn màmá.
A kí ọmọ jagun náà káàbọ̀. A dẹ̀ kí Mrs Oríyọmí. Ṣé Mrs ni wọ́n? Wọ́n ti pè wọlé.
Bẹ́ẹ̀ni.
Mrs Oríyọmí àbí?
Bẹ́ẹ̀ni.
Ok. Mr Seun látàgége, a kí yín o.
Jagun.
Àwa náà dẹ̀ ti mọ̀ pé Agége lọ̀gá wà. Kí kìkìnní tó, ẹ káàbọ̀ sórí ètò. Ambassador láti South Africa, A kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò.
Bàbá akínyìn o.
Bí a ṣe wá tẹ̀síwájú, ká lọ sọ́dọ̀ Mr. Ọpẹ́yẹmí láti Spain, láti Real Madrid ní Spain.
Bàbá. Akínyìn bàbá.
Ẹ káàbọ̀. Mr. Bashiru láti Belgium, ẹ káàbọ̀ sí orí ètò sà. Ẹ wá jágbàbẹ̀ lọ sọ́dọ̀ matron wa, Lọ́lí Poppy Mama.
Bẹ́ẹ̀ni, akí wọn.
Lọ́lí kílẹ̀ yìí pé wọ́n.
Lọ́lí.
Ṣèkí kálukú máa ń fi tó bá wù sínú ọkọ wọn ni. Ẹlòmíì ó pè wọ́n ní Lọ́lí Mama.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tí great grandma láti UK, àwọn ní Lọ́lí Poppy Mama.
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíì tún ní Lọ́lí Pop Pop Mama.
Ẹ̀yin lẹ fún wọn yìí.
Ok, tọ̀dọ̀ mi nìyẹn jọ.
Tọ̀dọ̀ tèmi.
Tọ̀dọ̀ tí yín wá kọ́.
Tọ̀dọ̀ tèmi.
Ẹ ti fẹ́ ṣàbòsí.
Ah, báwo ló yẹ jọ àbòsí báyìí?
Bẹ́ẹ̀ ṣe tọ̀dọ̀ tèmi.
Tọ̀dọ̀ tèmi.
Kò yẹ kẹ́ ẹ sinmi.
Ní tọ̀dọ̀ tèmi.
Bíbélì ni ẹ máa gbàdúrà láì sinmi àti láì sáré.
Ẹ mọ bí wà yìí, èmi gan ò sinmi. Lọ́lí Mama Pop. Lọ́lí Mama Pop. Bẹ́ẹ̀ mi ṣe fẹ́ pè wọ́n nìyẹn.
Lọ́lí Mama Pop.
Torí wọ́n lọ́lì, wọ́n dẹ̀ mama, wọ́n dẹ̀ pop lọ́tọ̀.
Ẹ̀rí kí bẹ́ẹ̀ ṣe lọ́ọ̀rùn yẹn, gbígbọ́ ọ̀rùn fẹ́ kàn ni.
Lọ́nà ẹ̀ torí ìyá wa náà ni.
Tọ́rùn bá kán tó bẹ́ẹ̀ nígbà tí ní pop.
Ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ mi ṣe máa pè wọ́n nìyẹn.
Ok, akínlọ́lí mama, káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ màmá.
Àwa kí ambassadọ mọ́jì ó bàjẹ́ agbọ̀rọ̀dùn, grandma wa lamẹ́ríkà. Adẹ̀kí mọ́mí wa Mrs Margaret Agboola láti UK.
Ẹ káàbọ̀ mà.
Mrs Margaret Agboola láti UK, ẹ káàbọ̀ sí orí ètò mọ́. Tó DJ Babs J, tí ọ̀rọ̀ bá rí bó ṣe rí yẹn, inú nǹkan tó ṣòro jù láyé òun nìkan máa pè yẹn lágàn.
Bàbá.
Ẹni tí ọ̀rọ̀ yẹn bá kàn, onítọ̀hún ló mọ̀.
Bẹ́ẹ̀ni.
Pàápàá jùlọ àwọn tó bá jẹ́ àwọn obìnrin. Ó ní nǹkan tá à ń sọ nípa ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ ikú Mohbad yẹn. Ǹjẹ́ ń pé wọ́n ní tí obìnrin bá jẹ́ pé ó wà lásìkò tó ń wá ọmọ tí ò bímọ rí, tó wá fẹ́ bímọ, wọ́n ní tó yún oṣù kan bá bàjẹ́ lára ẹ̀, wọ́n ní bí ìgbà tó ọmọ kú mọ́ lọ́wọ́ ní ṣe máa ń rí.
Ọmọ kù ni.
Ká tó wá sọ ẹni tó lọ́mọ tó dàgbà tó rí Mohbad yẹn, ká wá mọ fẹ̀fún fẹ̀fún láti yẹjọ́ yìí, kí ìyá rẹ̀ dẹ̀ mọ́ kàǹkàn kan kún lórí ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ tí Lateef Adédìméjì sọ yẹn nípa pé ẹ ń bá jẹ́ gbajúmọ̀, oríṣiríṣi oríṣiríṣi ọkọ̀ ni ẹ máa pè wọ́n.
Bẹ́ẹ̀ni.
Ojú wo lẹ fi rí?
Ah, Alhaji.
Lẹ́yìn ìgbà yẹn, a kọjá lọ sílùú Ògbómọ̀ṣọ́.
Kí la tún fẹ́ lọ ṣe mẹ́?
Àwọn ìmọ̀ọ́mù àtọba tí ń jà ń bẹ̀.
Ah, ẹ fà àwọn yẹn lẹ́nu, ẹ jẹ́ ká kọ́kọ́ dá sí ọ̀rọ̀ ilé tó wà nílẹ̀. Ṣẹ́rí Alhaji, mo kọ́ nǹkan kan lára yín.
Ah, ṣe máa jẹ́ bí chief mọ̀mọ́ àdúgbò Ọlọ́run ló mèèyàn rí.
Mo kọ́ nǹkan lára yín. Ní tí mo dẹ̀ kọ́ lára yín náà ni wípé ní tí èèyàn bá ti ṣe lọ́kàn tí ẹni tó bá ṣà ti ṣe, má wẹ̀yìn wò mọ́. Bóyá ó dáa àbí ó dáa, Ọlọ́run lọ́bẹ̀ ẹlẹ́sàn, Ọlọ́run lọ́bẹ̀ tó máa ń dájọ́. Torí bó o fẹ́ kàn ṣe bí ó dáa, Ayé ó sọ.
Ayé ó sọ. Bó o dẹ̀ wulẹ̀ ṣe.
Ó dẹ̀ wulẹ̀ ṣe, ayé ó sọ.
Yẹ ọkàn rẹ̀ wò, ṣó dáa lọ́dọ̀ tiẹ̀.
Tó bá Tó bá ṣà ti favour ẹ̀, tó ti wò ó pé ní sáà yìí ní tí mo fẹ́ ṣe lélẹ̀. Ẹ tún wá, mo tún wá kọ́ nǹkan kan again pé social media, social media.
Ẹni pé lágbára.
Ah, social media, ẹ jẹ́ ká mọ̀ wípé community kan ni
Institution kan nìyẹn tiẹ̀.
tó jẹ́ wípé
Èèyàn gidi náà rí ọ̀pọ̀.
90 99 99 ibẹ̀ ò gbádùn.
Ẹja mú Bẹ́ẹ̀ ni, wèrè lọ́pọ̀ mẹ́.
Ìwọ tó wà behind your phone o, àbí laptop ló ń lò, àbí anything tó ń lò nìkan ni kò kárẹ̀ pé èmi nìkan mo gbádùn.
Ní táìmù yẹn, wèrè lọ́pọ̀ mẹ́.
Behind the camera, níbi tó tẹ̀ sí, níbi tó fi sí, níbi tó ṣe kí, gbogbo àwọn èèyàn tó bá wà ń bẹ̀ ò gbádùn. Ní tí mo tún kọ́, ọgbọ́n kan tí mo tún kọ́ lọ́dọ̀ yín nìyẹn.
Ẹ mọ̀ pé ń bá jẹ́ gbajúmọ̀ tó bá tẹ̀lé ọ̀rọ̀ social media, ǹjẹ́ ẹ ti mọ̀ pé lómi ti parẹ́ rí? Wọ́n bu lórí social media, ó sì lọ parẹ́.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ẹ wo bẹ́ẹ̀ sílẹ̀ mọ́ ka comment yẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ rí i pé mo máa ń yìn pé n try.
Ah. Torí wípé sẹ́rí, Kì í ṣe gbogbo ọ̀rọ̀ tó lọ lórí social media lèèyàn máa fi èsì sí, àbí lèèyàn máa jẹ́ kó wá affect èèyàn. Bí ọ̀rọ̀ àwọn Lateef ń sìn, most of àwọn tó ń sọ̀rọ̀, tó ń pè lágàn lórí social media and things, ǹjẹ́ jẹ́ mọ̀ pé ẹlòmíì wà gan kò lè dá pure water rà
fúnra ẹ̀.
Fúnra ra ẹ̀. Ìwọ tó ń pèèyàn kan lágàn,
ó dẹ̀ fẹnu pẹ̀gẹ́ ológo.
Ó dẹ̀ ibi tí mo fẹ́ sọ náà nìyẹn pé òun pẹ̀gbẹ́ èèyàn kan, ìwọ dẹ̀ kẹrẹ ebi ń pa ẹnbi tó wà, ṣé wọn náà yàgàn bì kan ni?
Bẹ́ẹ̀ ni, àwọn ìṣòro kankan wà tí kojú kíyàn yá gan lọ.
Kí ó ju pé àgàn owó nìwọ yà.
Ẹ bẹ́ẹ̀ ni.
Olówó ni olówó lẹni tó ń sọ̀rọ̀ sí i. Wọn lólówó sọ̀rọ̀, ìwọ tálíkà nù ní oláìdíà kó jẹrà mọ́ ẹnu. Ìwọ tó o bímọ
tó rówó tọ́ wọn, ó dẹ̀ ń bú ẹni tí ò rọ́mọ bí.
tó rọ̀wọ́ tọ́ wọn, ó dẹ̀ ló ó dẹ̀ ń gbé ẹni tí ó ti rọ̀ mọ́.
Ẹ sọ̀rọ̀ kan sìn, ẹni àgàn ọmọ, àgàn owó lòun ní.
Lòun ní.
Àgàn náà nìyẹn.
Àgàn ni. So ìwọ ń búyàn kan pé kò bímọ, kò tí ì bímọ, ṣé wọ́n bí owó? Ìwọ lówó lọ́wọ́ ni?
Olórí social media báyìí, wọ́n náà máa ń bú àwọn rẹpẹtẹ.
Tabadẹ ní ká wo most of them náà, tabadẹ ní ká wo most of them, wọ́n ti wà frustrated.
Ìyẹn àwọn tó ń bú yẹn.
Àwọn tó ń búyàn, wọ́n wá ń wábi tó máa pour heart wọn sí. Ẹ mo rí ọ̀rọ̀ kan, mo rí fídíò kan gbà kan, fídíò yẹn máa ń wà lórí fóònù mi. Fídíò yẹn ṣòun pé bọ̀bọ̀ kan wà ní mọ́tò, ó ń drive. Tírélà kan ń bọ̀, mọ́tò mi ń bọ̀, mọ́tò mi ń bọ̀ ṣá.
Òun drive bọ̀ ní mọ́tò títí ẹ̀.
Òun drive Ó wá ra yẹ̀, ẹni tó ń bọ̀, ìwọ sáré kó brake. Meanwhile, bọ̀bọ̀ tó ń drive yẹn kọ́ ló jẹ̀bi o, ìwọ ló jẹ̀bi torí speed ló fi ń bọ̀. Òun wá ra yẹ̀ fún ẹ pé kò kọjá. Nígbà tó dẹ̀ tó máa kọjá náà, ó tún wá ń sọ̀rọ̀, òun ṣépè, òun ṣe gbogbo ẹ̀. Bọ̀bọ̀ yẹn dẹ̀ sọ fún pé sorry, sorry. Ẹni tó wá jókòó sí lẹ́gbẹ̀ẹ́ ni, ìwọ kọ́ ló jẹ̀bi. Bóyá sọ̀rọ̀ sí ẹ̀yẹn, ó yẹ kó sọ̀rọ̀ sí padà ní kẹjọ búra yín ni. Òun wá rẹ́rìn, wá ní sórí ẹni tó ń wo sórí nílé ayé yìí, máa rí àwọn kan gẹ́gẹ́ bíi mọ́tò tó ń kó ilẹ̀. Tó dẹ̀ mọ̀ mọ́tò tó ń kólẹ̀, ó máa wá ibi tó fẹ́ da, ó máa ń wá àtọ̀ tó fẹ́ da ìdọ̀tí, tó fẹ́ da ìdọ̀tí inú ẹ̀ sí.
Ìdọ̀tí inú ẹ̀ sí.
Má wàá jẹ́ kó dà sí ọ̀dọ̀ tìyẹ.
Torí pé tí wọ́n ń rò pọ̀ gan, ibi tí wọ́n ń lọ sí pọ̀.
ju Ó sì wọ̀. So tó bá ti wá rírú èèyàn bẹ́ẹ̀ yẹn, kò rẹ́rìn, kò dẹ̀ juwọ́.
Wọ́n fẹ́ dàbí Ẹ̀gbọ́n bò lára o, ṣé ń lo àgbo yín dáadáa?
So dáa, kò dẹ̀ move on. So nílé ayé yìí, kò sí o ò lè tẹ́yàn kan lọ́rùn. Ok, ń sìn wọ́n ń pè wọ́n lágàn gẹ́gẹ́ bí n ta tẹ kà jáde. Ó lè jẹ́ láàrin àwọn méjèèjì lọ ti wò ó pé ẹ jẹ́ ọmọ yìí, jẹ́ ká gbádùn ara wa dáadáa.
Ẹni kó sọ̀rọ̀ yẹn. Ẹ̀yìn tí ìfẹ́ kọ́ mọ́ wá nísìn.
Mi ì tí fẹ́ kọ́ mọ́ wá.
Ọ̀rẹ́ yìí obìnrin ó lè lẹ́yìn ẹ̀yìn obìnrin ẹ máa dára nù. Obìnrin mi ò dára nù bíi mọ́tò tí.
So bóyá after, ok, jẹ́ ká ṣe ní after 2 years, jẹ́ ká ṣe ní after 3 years. Àárín ẹ̀wọ̀n àjọsọ wọn ni wọ́n lè decide pé àwọn oògùn òbí mọ́, àwọn ò ní ìdẹ̀.
Wọ́n náà mi máa sọ bẹ́ẹ̀.
Àwọn míì máa ń sọ bẹ́ẹ̀.
Pàápàá jùlọ tí pé bóyá ọkọ tiẹ̀ ti bímọ rí, ìyàwó náà ti bímọ rí.
Àwọn young guys kan wà tó yẹ pé àwọn náà dúró ní dúró pé àwọn oògùn òbí mọ́.
Pé wo títí ìfẹ́ ọ̀dára nù.
Mi fẹ́.
Táwọn wà báyìí.
Alájì, kí n ti yín pẹ̀lú family òun family.
Social media nìyẹn o, iṣẹ́ social media nìyẹn.
Ẹ wo ohun tí ó lọ ṣẹ́ni tí ò fi jọ mí lójú, òṣè bóun lọ ń bú Lateef pé òun àgàn ni. Lady tó bímọ of recent, Dayo Hamza.
Kí ló ṣe? Dayo. Dayo Amusa.
Tó bímọ of recent.
Òun kan tún bí wọ́n tún bu.
Ńgbà tó tún bímọ táwọn tún bu.
Aláwọn ayé.
Kò tí bímọ, wọ́n bu, wọ́n ní ẹ àgàn ní.
Wọ́n bu. Ó tún bímọ tán náà.
Ó tún bímọ tán, wọ́n tún bu.
Wọ́n tún bu. Iṣẹ́ tayé nìyẹn.
Ta ni bàbá bébì lọ tún wá kiri?
Èmi tiẹ̀ nìkan wá bá yín pé tí wọ́n bá rí yín pé ṣàlàyé bó ṣe.
Èmi kọ́ mo kọrin Yẹn.
Mo lẹ́jẹ̀wọ́.
Kí n jẹ́wọ́ kí ni?
Bó ṣe jẹ́.
Ah, ó dà, kọ́ wá béèrè lọ́wọ́ mi lóòótọ́.
Mo ní àárín ẹ̀yìn àti Dayo ń sọ̀rọ̀.
Kò sí wàhálà, kọ́ wá béèrè lọ́wọ́ mi.
Wọ́n ń bọ̀, ẹ mọ̀ retí wọn.
Kò sí wàhálà, kọ́ wá béèrè lọ́wọ́ mi. A tún wá wí tán, ẹ àrígbà tó lóyún, ìgbà wo lẹ́yìn ń ṣọ́?
Àlọ́jọ́ kan náà lè ẹnìkan bú wa pé Bá a ṣe mọ́ pa àwọn èèyàn lẹ́rìn níbẹ̀rẹ̀ ipe wọn là ń waste data wọn.
Lẹ́rìn ẹ̀ data wọn.
Mo á ní ó wàhálà lẹ́nu tó sọ bẹ́ẹ̀, torí pé ọ̀nà wà tẹ́ ẹ̀ fi ní wo ìbẹ̀rẹ̀ níbi tá a ti ń sọ̀rọ̀.
Tẹ́ ẹ̀ ní fi wo bẹ̀rẹ̀ o.
Ṣé bẹ́ẹ̀ kàn ra fọwọ́ yín fast forward program yẹn síwájú.
Ẹ rọra farẹ́ tiẹ̀ síwájú díẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ jọ so nídìí kan ṣe mọ̀ bú wa pé ẹ à ń pa àwọn èèyàn lẹ́rìn, sábà pa àwọn èèyàn lẹ́kùn ni.
A níbi tó tẹ̀ tún lé dé, Alhaji. Mo ka comment kan, ó ní sójú rẹ̀ tìyín pẹ̀sì wà lórí kinní láti jọ ọjọ́ ẹ̀
Ṣé lórí ọ̀rọ̀ Mohbad?
lórí ọ̀rọ̀ Mohbad.
Ẹ tó kẹ́ nìyẹn, ẹ tó kẹ́ nìyẹn.
Anti-justice ló kù ni wọ́n mọ́kàn wo pé máa wo eléyìí.
Bóyá ayé ti sú ẹ nìyẹn gan.
Ẹ̀yin tèmi tiẹ̀ sọ, tèmi sọ sọ́kàn tèmi, torí gẹ́gẹ́ bí n tẹ́ ẹ sọ fún wa, n tẹ́ ẹ sọ fún wa, mo ní torí pé kò ṣẹlẹ̀ nú ẹbí ẹ ló ṣe sọrú nǹkan báyìí.
Ṣé ẹ ti ní tí èdè mi ọ̀ka gbogbo àwọn kìíní yẹn? Bẹ́ẹ̀ ni.
Ká ní kò ṣẹlẹ̀ nú ẹbí ẹ tó ṣẹlẹ̀ sí ẹ, wàá mọ̀ pé kó gba 10 years.
Kò rí irú ẹ̀ ni. Sójú òtí wa pa àṣìwà ń bẹ́. Bóun ló ń ṣe wo program wa tó fi mọ̀ pé tá à ń sọ nìyẹn.
Kí ni ìwọ náà wá débẹ̀?
Wèrè ẹ̀ náà fẹ́ mọ tó ṣẹlẹ̀ ni. Tó ti yé yín, ṣé bí gbòòrí program yẹn kí ló wò gan débi tó fi gbọ́ pé tá à ń sọ lọ́wọ́ nìyẹn.
N tá à ń sọ nìyẹn. Èké lòun náà bá débẹ̀, tí bá ṣe pé bóyá òun náà yèké. Àmọ́ ṣe rí nílé ayé yìí, gbogbo ohun tó bá ń lọ lórí social media kọ́ léèyàn máa fèsì sí, gbogbo ẹ̀dẹ̀ kọ́ léèyàn máa fetí sí. Mo dẹ̀ láìkí bí Lateef bó ṣe sọ̀rọ̀, ó ní òun ti sọ fúnyàwó òun pé òun ò fẹ́ anything social media, òun ò gbọ́, ó ké tí kún sí
Ọlẹ́nba ti jẹ́ gbajúmọ̀, kò sí bí ó ṣe fẹ́ ṣe tí wọ́n ní sọ̀rọ̀ ẹ̀.
gbajúmọ̀.
Bí mọ́tò ẹ̀ lọ tó fi mọ́tò táyà rẹ̀ sí yẹn lára ẹ̀, ọ̀rọ̀ ẹ̀ wọ́n máa sọ ń gbòòrò.
Ẹ woru nígbà tá a ti ẹ̀ ń sọ̀rọ̀ tá à ń sọ̀rọ̀ Lateef, ẹ woru Babájídé Kòsọ́kọ́,
Àbí?
ìgbà tíyàwó wọn kú, kọ́lọ̀ ń fọ̀rùn kẹwọn, ẹ̀rí ẹ̀ta Kòsọ́kọ́, gbà tó máa ṣe díẹ̀ tá a tẹ́gùn fẹ́ sí díẹ̀, ẹ̀ ṣóun nìkan ni ó fẹ́ yàwó kìíní ó kú, ó fẹ́ yàwó kejì ó kú,
Ẹ ṣò ní lu ọ̀pá ni.
ṣóun ló lù wọ́n pa ni.
Àwọn èèyàn mọ̀ yàyà ẹ hàn nàmọ̀ làwọn èèyàn social media.
Lórí social media yìí náà ni ó. Ẹlòmíì ò mọ̀ pé gbogbo ohun tóun ń sọ yẹn òun affect ẹlòmíì negatively,
Èmi ẹlòmíì sì mọ̀ọ́mọ̀, ẹlòmíì mọ̀ pé ó ń affect wọn, wọ́n mọ̀ọ́mọ̀ fẹ́ jẹ́ kó máa affect wọn náà ni.
òun affect, ó dẹ̀ ṣe ń affect. Ìwọ tó wá wà lórí social media gangan ló ní jẹ́ kó affect ẹ.
Ọjọ́ kan lẹ́nìkan ní àwọn ti drop message kan fún mi sórí comment section. Mo lè mi ka comment o. Ẹ bá fẹ́ bá wa sọ̀rọ̀, ẹ fi sórí WhatsApp.
Torí most of àwọn nǹkan yìí, ẹ má jẹ́ n parọ́ tán yìí, ẹ Lateef bímọ, ẹ kò bímọ, kí n tiẹ̀.
Ṣé ẹ pé téèyàn bá kà kì í dún yàn nígbà tẹ́ ẹ bá ti rí.
Bẹ́ẹ̀ ni, kí tiẹ̀ ní tiwọn. Sẹ́yìn lẹ́fẹ̀ẹ́ bá gbọ́ bùkátà tó wà lẹ̀ ni. Ṣẹ́ ní nǹkan tẹ́ fẹ́ fún, ṣẹ́ ní nǹkan tẹ́ fẹ́ fún tó bá ti bímọ ni. Tẹ́ ń dúró de pé kó bímọ kẹ́ tó fún. Most of àwọn tó dẹ̀ ń sọ̀rọ̀ yìí, wọn tó kàn tó ń pera wọn méjì. Èmi kàn máa rọ Bímpé àti Lateef pé bó ṣe wà yẹn, kó má fi etí sí ní tó ń lọ lórí social media. Torí gbà tí wọ́n máa bẹ̀rẹ̀ kò sẹ́ni tó wà ń bẹ̀. A dẹ̀ ti gbọ́n pé Lateef ti bímọ kan.
Ẹ dákun, ṣé wàá mọ̀ bí ni?
Ṣé Bímpé bó ẹ lè sọ bóyá ọ̀rọ̀ àwọn méjèèjì ni pé òun ò fẹ́, ẹ má dá sáàárín wọn, kò sí èyí tó kàn yín, wọ́n ń ṣe family member yín. Ó yàgàn kò yàgàn is none of their own business.
Ẹ má dá wọn lọ.
Alhaji, ọ̀rọ̀ social media, a máa need control lórí ẹ̀ gẹ́gẹ́ bá a ṣe ń sọ. A máa need full control tó jẹ́ wípé wọ́n need láti fi àwọn kan jẹ́ òfin.
Ó nígbà tí wọ́n ní àwọn èèyàn kan máa ń arrest àwọn tí bá ń bú wọn social media yẹn. Ó ní kò sí tó burú mẹ́.
Bẹ́ẹ̀ ni,
Fẹ́ntọ́ bá ẹ̀ gbogbo wa ò lè jẹ́ ń tutàn.
bẹ́ẹ̀ ni,
Àárí wéèrè míì tí ò ní gbà tí pé tí wọ́n bá bú, yóò trace òótọ́ wọn ó sì gbé.
wọ́n máa trace ẹni tó bu, wọ́n á dẹ̀ gbé
Wọ́n wá ní àwọn ò gbé ọ lásán o. Gbogbo nǹkan burúkú tó sọ ń pa wa, a fẹ́ kó wá fi ìdí ẹ̀ múlẹ̀ nílé ẹjọ́.
díẹ̀ múlẹ̀, wá fẹ́ evidence.
Ọmọ abẹ́bẹ̀. Ebi jò ní iná ní ọmọkùnrin kí ló kọ ní hip hop àwọn ọ̀rẹ́ àwọn Davido yìí. Kí ló kọ bá ń dákọ rẹ̀?
Èwo nìyẹn?
Kejì àwọn Davido tí mi ìgbà wọn hip hop jẹ́ mọ́.
Iye Burna Boy.
Ẹ́ẹ́.
Burna Boy.
Ní abá ló gbé ọmọ kan tí ń bu lórí social media. Ẹ kó gbé, torí tẹ bá rí ẹlòmíì báyìí tó bá ń fẹnu sọ̀rọ̀, especially àwọn blogger yẹn, wọ́n á dẹ̀ máa sọ tí wọ́n mọ̀ nípa ẹni tí wọ́n ń bú.
tí wọ́n mọ̀ Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n torí kọ́rọ̀ ó lè bá a dùn lẹ́nu tiwọn, wọ́n á sọ, wọ́n lè ní ó lè ní, wọ́n lè lọ sóògùn owó.
Ẹ dẹ̀ lẹ́fídẹ́ǹsì.
Nígbà yẹn bá wà ná gan yín, ẹ wà ní kí wọ́n bá yín bẹ̀.
Alájì.
Ẹ jáde iléeṣẹ́ Kibla Time kásáré mú polówó wọn wá. Ẹ̀yin alálàájì, ẹ má gbàgbé o, iléeṣẹ́ Kibla Time ní ká sọ fún yín pé Mọ́kà àtọ̀tẹ̀ yìí, àwẹ̀ ti súnmọ́ báyìí. Lẹ́yìn àwẹ̀, ǹjẹ́ ẹ mọ̀ pé
Àyà mi tiẹ̀ ń já, Alájì.
Ǹjẹ́ mọ̀rúfù kọ́lẹ́ mọ́ jẹ́nu àwẹ̀ wíkẹ́?
Ìmọ̀ òrùfù kọ.
Really wow.
Torí àsìkò àwẹ̀.
Really?
Ẹ oúnjẹ mélòó mo tí ì jẹ, Alájì? Oúnjẹ mélòó mo tí ì jẹ nínú 2025 táwọn ẹ̀sán tún ti fẹ́ dé báyìí torí Ọlọ́run ẹ.
Ebi táwọn bá tán, ebi ẹ̀ mọ̀ jẹun yín lọ.
Ẹ àmọ́ àwẹ̀ yẹn ó pọ̀ ọgbọ̀n, Alájì.
Really ni wọ́n.
Really ni mí gbà.
Really wow.
Àmọ́ àmọ́ gbà wẹ́, àmọ́ gbà, Alájì, mo bá yín gbà, kọ́lọ́ǹdẹ́ gbà fún wa.
Àwẹ̀ tí àwẹ̀ ń jìbìtì rẹ̀ wọ́n gbà.
Àwọn jìbìtì kọ́.
Àwẹ̀ DJ Babs, àwẹ̀ ọ̀tọ́mátìkì ni. Ẹ jáde iléeṣẹ́ Kibla Time.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ ẹ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì, òun náà ní ti iléeṣẹ́ Kibla. Ẹ gba nọ́mbà aláṣẹ àtolùdarí iléeṣẹ́ Kibla Time gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ fún yín: +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Bí ó ṣe jẹ́ òun nìyẹn. Tó DJ Babs, mò ń gbádùn ọ̀rọ̀ tẹ̀ ń bá bọ̀.
Ọ̀rọ̀ àwọn méjèèjì lọ́dọ̀ tèmi.
Ẹjọ́ ẹ̀yin aráalé, wọ́n ní ọ̀rọ̀ ẹnu nígbà míì ojú owó lọ.
Bẹ́ẹ̀ ni.
A fẹ́ kí bójú èèyàn méjì mẹ́ta ni, ìmọ̀ràn wo lẹ lè bá wa gba àwọn tí ó bá jẹ́ pé wọ́n ń wojú ẹ bá ṣe ń sọ̀rọ̀ yìí, a rí nínú ọ̀ tó ń gbọ́ program tí wọ́n bímọ rí.
Bẹ́ẹ̀ ni.
Náà fi máa sọ pé ìránṣẹ́ Ọlọ́run lẹ́yìn tí ń sọ̀rọ̀ lórí rédíò gbà mí, ọ̀rọ̀ míì wà tẹ́ ẹ sọ tí pé yóò sì dédé àwọn kan. Ìdí nìyẹn tá a fi fẹ́ kí ó jẹ́ pé lára ẹ̀yin fáǹsì wa tẹ́ wà ń lé, bó jẹ́ méjì, bó jẹ́ mẹ́ta, afẹ́kẹ́ bá wa fún àwọn tó bá ń wojú Olúwa lọ fún ọmọ, ẹ bá wa fún ọ nímọ̀ràn. Ọ̀rọ̀ ńgbà míì ó wúlò jowó lọ.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ wúlò jowó lọ ńgbà míì.
Ọ̀rọ̀ wúlò lówó lọ.
Àti sójú òpó lẹ̀ o fún gbogbo ẹ̀yin ìyá wa àtẹ̀yin bàbá wa tí ó bá jẹ́ pé ẹ̀yin náà ní nǹkan kan tàbí òmíì tẹ́ fẹ́ sọ láti lè gba àwọn tó ń wojú Olúwa fọ́mọ, láti fi lè gbà wọ́n nímọ̀ràn. Mò ń gbádùn ọ̀rọ̀ yín, DJ Babs.
Alájì, gbogbo ń tẹ̀mí máa sọ kò ju wípé àwọn èèyàn tó ń wojú Olúwa, tó dẹ̀ jẹ́ wípé àwọn kan ń bú wọn, màá bẹ̀ wọ́n, máa rọ̀ wọ́n, màá jẹ́ kó mọ̀ wípé àwọn tí wọ́n ń bú wọn ò ń ṣe Ọlọ́run, àwọn fúnra wọn náà ò dẹ̀ ń ṣe Ọlọ́run. Tásìkò bá tó, nǹkan tí wọ́n wá máa tẹ̀ wọ́n lọ́wọ́.
Hello, ma. Lápá ọ̀dọ̀ tí ibẹ̀ ṣe yeye ọ̀kìn.
Wa nìyẹn o, ṣé ń gbọ́ mi o?
Ah, yes ma, ṣé kí n bá yín wo scores ma?
Ṣé ń gbọ́ mi, Aláàjì?
Bẹ́ẹ̀ ni, mò ń gbọ́ yín. Ṣé kí n bá yín wo scores? Ah, à ń gbọ́ yèyé òkè àwọn òde gbọ́.
Ẹ bá wa wọ̀ ọ́, ẹrù òbodò.
Ẹ̀rù òbodò.
Mo ń gbọ́ yìí.
Ẹrù gbọdọ̀ mo láì fíìmù wọn.
Ẹ̀rù òbodò.
Ẹrù òbodò. Ẹ
Mo láì
Ah,
bá wa kẹ̀kẹ́.
fíìmù wọn.
ẹ̀rù wa ẹ òtútù wa mú UK báyìí o, Amẹ́ríkà ló ń gbégbá orókè o.
Ẹ bá wa kẹ́. Ẹrù òbodò, ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni, odò ìsàlẹ̀ lodò wà o, ìsàlẹ̀ lodò wà o, àwọn Amẹ́ríkà ló wà lókè.
Ẹ bá wọrí. A máa tó ru bí òkun sí.
Àmì wọn tó rú bí mọ̀tínà.
A máa tó ru bí òkun, ẹ má wọrí.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ pẹ̀lẹ́.
Yes ma.
Ẹ ṣe, ẹ kú àtàárọ̀, ẹ kú àtótó. Ẹ ṣe gan-an. Ọ̀nkú Smokẹ́yìn náà.
Yes ma.
Ṣé ayé wọ́n ti lọ mu tíì àbí wọ́n ti lọ mu kókó?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ń gbọ́ yín.
Ẹ bá mi kí everybody. God bless you.
Wọ́n ń gbọ́ yín báyìí. Yes ma.
Ẹ nǹkan tẹ gbé wá fún wa. Ṣe rí ẹni tí ò bá fẹ́ kí inú òun bàjẹ́, kó má gùn social media. Ẹni tí ò bá dẹ̀ fẹ́ kó máa òun kó má gbé àlàáfíà sórí social media. Torí wọn bá iṣẹ́ rí bí wọ́n ṣe máa bá analyse ẹ̀ òun gan ayélujára ẹ̀ lórí lè sùn. Ṣé wọ́n pé nípa ti Dayọ̀ Amusa àtẹ̀sọ yẹn? Tẹ bá rí wọ́n ṣe drag woman yẹn, wọ́n tẹ̀ ní kò lóyún. Wọ́n ní kò lóyún, tẹ bá rí lóríṣiríṣi. Wọ́n drag ẹ̀ left and right, wọ́n ní kò lóyún. Mistake tó wọ́n wà lọ sí ká ní ebi ká ní mo mọ̀ ọ́ máa wà á ibẹ̀ wò. Wọ́n ṣe drag ẹ̀ má tẹ̀dá wọn lọ́wọ́ lọ ṣe mistake bá lọ gbọ́kùn síta. Wọ́n ní rubbish wọn lélẹ̀. Ṣé àwọn ò kúrò ní ibẹ̀ yẹn ni? Ẹ dẹ́ rí pé most àwọn people tó máa ń sọ̀rọ̀ báyìí o. Some of them wọ́n wà l'abroad o. Tó dẹ̀ mọ̀ nǹkan tó máa ń ṣe l'abroad. Wọ́n bá yọ̀ gbóyún ní ìlú ìnà. Wọ́n bá yọ̀ gbóyún ṣé ní tí wọ́n bá lè bá yọ̀ gbóyún, kò sí ẹ̀ṣẹ̀ níbẹ̀. Ṣé ẹ gbọ́ mi, Aláàjì?
Bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, à ń gbọ́ yín mà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bá Aláàjì, ṣé ẹ gbọ́ mi?
À ń gbọ́ yín mà, à ń gbọ́ yín.
Ṣé ẹ gbọ́ mi, Aláàjì?
À ń gbọ́ yín mà. Ó dàbí pé ń lo earpiece àbí?
Bí wọ́n jìnnà sí fóònù ọ̀dọ̀.
No, mi ló earpiece.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Okay. Mo ní ṣe rí àwọn knowledge àwọn èèyàn ó wà very very poor nílùú yìí. Àwọn èèyàn ń báyàn gbóyún. Tó bá dẹ̀ ń báyàn gbóyún, condition ni. Ẹlòmíì ó lè jẹ́ pé inú ẹ̀ ò lè gbọ́mọ. Ẹlòmíì, torí mo ti ṣe lọ́sibítù ní tó yẹ pé iṣẹ́ mọ̀ àwọn ẹlòmíì tó yẹ pé tó bá ti lóyún báyìí, 3 months oyún yẹn á wálẹ̀, 4 months oyún yẹn á wálẹ̀, 2 months oyún yẹn á wálẹ̀. Àwọn dókítà gan-an máa advice wọn. Ṣòye yín? Kò dẹ̀ kí ṣe owó kékeré náà fi ń báyàn gbóyún. So ó yẹ ká máa enlighten ara wa bẹ́ẹ̀ tẹ̀ ṣe gbélé ìwà ó dáa gan, Aláàjì. So kì í ṣe pé ẹ̀ṣẹ̀ ni kéèyàn báyàn gbóyún. Bó ṣe fa Dayọ̀ Amusa yẹn náà nìyẹn tó ń fà á fà á fà yẹn náà bá lọ gbókùn sí, ó lọ gbékùn síta ní orí social media pé òun máa lóyún, òun lòún gbé oyún. Tó yẹ yín? So ẹ kò nídìí láti sọ. Honestly, àwọn ẹ ṣe rí àwọn òyìnbó, ṣe rí tẹ bá wà nílùú Aláàjì, ẹ rí àwọn òyìnbó bíbá ẹ very very rich. Wọn làwọn ò fẹ́, àwọn ò fọmọ, ajá àti cat ni ọmọ wọn. Tó yẹ yín? Wọn ò fẹ́ bímọ. Àwọn ẹlòmíà dẹ̀ fẹ́ bímọ, wọn á ní àwọn ò fẹ́ statue, àwọn fẹ́ kó sì wà bẹ́ẹ̀. Tó yẹ yín? Wọn á lọ wẹ́ni tó máa bá wọn gbọ́mọ, kò ṣẹ̀ṣẹ̀ nínú ẹ̀, owó gidi náà dẹ̀ fi ń gbé.
Bẹ́ẹ̀.
So àwọn eléyìí tó ń sọ̀rọ̀ yìí pé àgàn, ẹjọ́ tí Ọlọ́run, ṣé àwọn ọmọ kan tó ń pè ní àgàn ni? And God said that nobody should be barren in my house. So nínú ilé táwa wà yìí, kò sẹ́ni kankan tó wà barren. Lágbára Olúwa, àwọn tí wọn ò tí ì bí, wọn á finú ṣoyún, wọn á fọmọ, wọn á fi ẹ̀yìn gbọ́mọ kan rẹ̀ tó
Àmín.
Àmì o.
gbogbo bá ń jẹ́ tolúwa. Ẹ̀hẹ́n, tó bá tó àsìkò, àsìkò ní gbogbo nǹkan. Àsìkò, bí ẹnìkan bó olórin ṣe sọ, ó ní àsìkò ní gbogbo nǹkan, ẹ jẹ́ ká kíyèsára. Àsìkò ní when their time comes, they wọ́n á conceive, ọmọ yẹn á dẹ̀ bá wọn kalẹ̀.
Àmín.
So gbogbo àwọn tó ń sọ rubbish yẹn, àwọn tí ò rọmọ bí wọ́n máa fẹ́ jẹ́ kó máa ronú, but ẹ má ronú, ẹ má ronú. Bí àwọn kan ṣe sọ, ẹ rí i pé last time tí mo kọrin fún yín, àwọn kan sọ, wọ́n ní a ti máa ń rẹ́rìn jù, wọ́n la ti máa ń sọ̀rọ̀ lórúkọ jù, wọ́n ní àwo ò serious, but kì í ṣe pa serious. Ó lè jẹ́ pé bá ṣe ń rẹ́rìn yẹn, ẹlòmíì tó wà nínú trouble no, Alájí, ẹ tẹ̀ gbọ́, ẹni ẹlòmíì lè wà nínú trouble kó máa gbọ́ wa.
Wọ́n ń jowú ni, wọ́n tiẹ̀ ń jowú ni. Ah.
Kó jẹ́ pé bá ṣe ń dá, bá ṣe ń pera lórúkọ tá à ń fúnra lórúkọ tá à ń fún ara wa ní surname, tá à ń fúnra wa ní.
Tá à ń rẹ́rìn tí DJ Babs tí DJ Babs ń gbó bí ajá tí ń kọ bí àkùkọ.
Honestly, so tẹ́lómi bá rẹ́ tó bá gbọ́ wọn, á jíjà wọn, á jẹ́ kó wà happy.
Ẹ ti gbó tipẹ́ o.
Ṣe mọ̀, for that particular time ó máa gbàgbé sọ̀rọ̀ ẹ̀. So àwọn tó ń bú wa pé à ń rẹ́rìn-ín, yí pé à ń fúnra wa lóye, yí pé à mọ nǹkan míì, yí pé ṣé justice la gbé dání tó jẹ́ pé akọ̀ wọn máa rẹ́rìn-ín ni, akọ̀ wọn máa yọ̀ ni.
Sábà sunkún ni.
Aláyọ̀ ni wà.
Ah.
Àbí.
Ayọ̀ náà dẹ̀ láti ó láti extend sí àwọn tó ń gbọ́ wa. Ẹlòmíì wà Nàìjíríà bí mo ṣe bá yín sọ̀rọ̀ yìí tó ń gbọ́ wa tí ò tí ì rówó jẹun.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Bọ̀ tó bá gbọ́ ọ̀rọ̀ sí tí wọ́n gbọ́ ọ̀rọ̀ tó máa jẹ́ kí inú wọn dùn, ìfẹ́ àwọn àgbàgbé pé àwọn ò tí ì jẹun.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Ṣe mọ̀ bí irú eléyìí tẹ̀lé gbé wá yẹn sì tẹ̀gbé wálé ní iná, àwọn kan wà tó jẹ́ pé wọ́n ń sunkún nínú yàrá wọn pé àìwọ Ọlọ́run jọ̀ọ́ ló tó máa dá mi lóhùn.
Bẹ́ẹ̀ni.
Kó má wọrí, Ọlọ́run máa tó dá wọn lóhùn. Tó bá tó àsìkò tiwọn, kò ní kọjá wọn lágbára Olúwa. Wọ́n á fi inú wọn, wọ́n á fi ṣe bíbí nìyá bí wọn, àwọn náà á bímọ, wọ́n á bímọ. Nǹkan tí Bible dẹ̀ sọ, ó ní nobody should be barren in my house. Ṣé yẹ yín? Kò sẹ́ni kankan tó máa yàgàn nínú ilé mi. So gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa ní abẹ́ umbrella KH Radio, tẹ́ ń wá ọmọ, lágbára Olúwa, tọ́lọ́run bá máa ṣọmọ fún yín, ìfá ẹ̀yin lẹ́ máa tún máa sọ fọlọ́run pé ó ti tó. Á kọ́kọ́ fún yín ní bẹ́ta, á tún fi ìbejì lé, á tún fi ìbejì lé. So bó ṣe máa rí nìyẹn.
Lásìkò Trump.
So ẹ tújú ká, ẹ tújú ká, ọ̀rọ̀ yín máa dayọ̀. Àwọn tó dẹ̀ ń gàn náà yìí pé kò tí ì bímọ, ẹ fílẹ̀, ẹ fílẹ̀ kẹ́nìyẹn kó ẹ wò kó di àṣàkẹ́. Wọ́n ti gé létí lọ. Èyí tẹ́ gbé wá fún wọn sì, kó má tiẹ̀ dá wọn lóhùn, kó àwọn òun àti ìyàwó ẹ̀ àtọkọ kán ṣera wọn lóṣùṣù ọwọ̀, kán dẹ̀ máa pray. Tó bá tásìkò, Ọlọ́run á ṣí wọn nínú. Ẹ jẹ́ kí n fi platform lọ sẹ́lòmíì.
Ẹ ṣé gan.
Ẹ
Ẹ ṣe
Ẹ ṣé gan ma.
ṣé gan, God bless you.
mà yèyé òkè.
Ẹ ṣé gan ma.
Ó dàárọ̀, oorun ayọ̀ lásùn.
Ẹ ṣe mà.
Ah. Wọ́n ní ìbejì lẹ́ ìbẹ́ta lákọ̀ọ́kọ́.
Ìbẹ́ta lẹ́ẹ̀mẹrin kó jẹ́ 12. Ebo olóò bímọ ní ìgbà ń bà ẹ kò má ta Trump náà ní ọ̀yẹ́jú ẹ.
Lásìkò Trump, lásìkò Trump.
Ebo lòun ọ̀fẹ́ fún yẹn citizen ni yóò fún ọ by force.
Yóò fún wọn by force o.
Ayé kò tó, ẹ káàbọ̀ sórí ètò.
Kálẹ́ àlàjì. Àwa nìyẹn o, mo kí gbogbo ilé o, kí gbogbo ìbí àpapọ̀, mo jẹ́ kí Aláàjì, mo kí ayé púpọ̀, mo kí DJ Babs, mo jẹ́ kí ẹ̀gbọ́n wa tìjẹ́ náà, kí everybody.
Ẹ kálẹ̀ o. Yes sir. Yes sir. Wọ́n gbọ́ yín.
Aláàjì, ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Ṣé lẹ́yìn tí ẹ bá dá sí ọ̀rọ̀ tẹ́gbọ́n alálẹ̀, ṣáà lè sọ̀rọ̀ díẹ̀ nípa ti Mohbad náà?
Bẹ́ẹ̀ni, ẹ lè sọ, bẹ́ẹ̀ni, ẹ lè sọ.
Okay. Lákọ̀ọ́kọ́ náà, mọ́mí wa Mrs. Abraham lọ, ẹ bá wa check on them, ẹ jọ̀ọ́, ó pẹ́ tí mo ti gbọ́ voice wọn.
Ok, ó ṣe pàtàkì.
Èyí àkọ́kọ́. Then ìtẹ́, yes sir, èyí tẹ́ ẹ gbé wá ìṣe rí bí èmi ṣe máa ń ronú tí àwọn ẹ̀dá bá wà tí wọ́n ń fẹ́ ọmọ tọ́lọ́hun tí fún wọn, tí wọ́n dẹ̀ wà medically fit pé kò sí nǹkan tó ṣe ọkọ, kò sí nǹkan tó ṣe ìyàwó. Ṣé mo pa àfọwọ́fà ayọ̀ náà wà? Ẹlòmíì ní ọkùnrin á ti ṣe àṣemáṣe, bóyá wọ́n ti fún lépè ní o, bóyá ó ti lo ara ẹ̀ ní táìmù tí kò yẹ kó lò, tí gbogbo nǹkan ọmọkùnrin ẹ̀ ó ti wà watery side kan nìyẹn. Obìnrin náà lè ti ṣàṣemáṣe, kó ti ṣẹ́yún, kó ti ṣe gbogbo ẹ̀ láti kékeré, kóun náà kí ó ti affect ilé ọmọ ẹ̀. Àṣírí kan nìyẹn tí wọn ò ní fi hàn ara wọn, tẹ́ pé wọ́n máa wá parọ́ fúnra wọn. Delay kan nìyẹn, ìyẹn ọ̀tọ̀. But it's just pé ọkọ àtìyàwó wà 100% fit medically pé nǹkan ṣe wọn, tí wọ́n bá wá ń wojú ọmọ fọ́mọ, ó yẹ kí wọ́n ní understanding pé Ọlọ́run ò tí ì ṣetán àti fún wọn lọ́mọ ni lórí ìdí kan àbí kejì. Gbogbo àkànṣe àkọsọ pé à ń ṣẹ̀sìn púpọ̀ nú àwa ẹlẹ́sìn Nàìjíríà, à ṣẹ̀sìn, ẹ̀sìn là ń ṣe, à dẹ̀ ṣe gbàgbọ́, ìgbàgbé ni gbogbo wa ń ṣe. So tó bá lò gbọ́, ó gbàgbọ́, ó ń ṣe ìgbàgbọ́, ó dẹ̀ ṣe ẹ̀sìn, ó dẹ̀ ṣe Ọlọ́run bó ti tó àti bó ti yẹ. Tí medically wọ́n sọ fún ẹ pé medically wà àtọkọ ẹ, ẹ wà 100% fit, doctor gan máa sọ fún ẹ pé, doctor tí ó gbàgbọ́ pé Ọlọ́run wà, torí scientifically wọ́n gbàgbọ́ pé Ọlọ́run wà, but doctor máa sọ fún ẹ pé God time is the best, both of you are fit, medically fit. Àsìkò doctor máa sọ pé àsìkò Ọlọ́run lójú wáyé tá a lè dúró gẹ́gẹ́ bí gbàgbọ́ tá a ní táìmù yẹn. Ọmọ pàpàlágí ló yẹ pé ó lè wà lẹ̀ tọ́lọ́run fẹ́ fún yín. A máa fọwọ́ ara wa fọwọ́ àdúrà máa fọwọ́ nǹkan tí ò wúlò. So yẹ́nì kéèyàn wà láyé kéèyàn má bímọ gan, mi ò rí láàrùn, mi ì rí ní àrùn. Mo sọ́ọ̀rì láti sọ eléyìí o, kọ́wọn ìyá wa bàbá kọ́ forí jì mí bàbá bàbá kan, because tí Ọlọ́run bá fún ẹ
Bẹ́ẹ̀ ni, ebójú tẹ̀yìn fi wo ọ̀rọ̀ nìyẹn. Àìmọye èèyàn náà ló rò bẹ́ẹ̀ pé kàn máa sin olóńgbò àtajá.
bẹ́ẹ̀ ni,
Bẹ́ẹ̀.
Grandma ti sọ bẹ́ẹ̀ láti UK.
because àwọn míì wà, Ọlọ́run ibi tí Ọlọ́run fẹ́ràn wọn dé, Ọlọ́run ò fẹ́ dá wàhálà sínú ayé wọn. Ṣùgbọ́n wàdùwàdù àwọn èèyàn àṣà máa fọwọ́ ra wa fa wàhálà pé àrísẹ̀ mo fẹ́ wàhálà yìí. Ọlọ́run wa wò pé kì í ẹ̀ jẹ́ sinmi, ìwé èṣù ó yá lọ fún wọn. Tọ́lọ́ lọ́wọ́ kì í ya burú. Èṣù wa gbé àápọn sínú ayé wọn. Ọmọ yìí náà wá jẹ́ fìtínà jẹ́ pé ó lè jẹ́ kó ọmọ kan mọ́ máa bí o. Ọmọ ìlú máa wá jẹ́ ṣòro ilé ayé wọn. Lórí ọmọ yẹn, bàbá lè ní stroke, ìyá lè ní stroke, kí wàá ní wàhálà pé ẹ kọjú ẹ ṣe wàdùwàdù tán. So advice mi fáwọn tó ń wojú ọmọ, Ọlọ́run ló ń ṣọmọ o. Ẹ má ẹ̀ ká sáré àsápajúdé, ká fa gbogbo nǹkan lọ́lọ́run lọ́wọ́.
Hmm.
Mentality Africa ó ti bà so many things jẹ́.
Bẹ́ẹ̀ni.
Tá à ń pè láṣà, àṣà wà o, but ẹ má yẹn ká parọ́ fún wa, nǹkan táwọn tá à ń pè ní ọ̀hún òbí náà tó ń fà nínú nǹkan yìí ló pọ̀ jù. Nígbà tí ọmọ ọkùnrin àti ọmọbìnrin pàdéra wọn, àwọn ọlọ́mọ ibi tó ti ríra wọn yẹn, àwọn ọlọ́mọ kan tó mú inú ara wọn dùn lára àwọn méjèèjì, ẹ̀yin òbí àwa dé, ẹ̀ wá máa kó fìtí náà sínú ayé àwọn ọmọ ọlọ́mọ. Ọmọ tó jẹ́ pé tó bá ń bọ̀ láti ibi iṣẹ́, ó ti mọ̀ pé ọkọ òun ń bọ̀, ẹ̀rín ló máa fi pàdéra wọn. Nítorí pé wọ́n á ń wojú ọmọ tó dẹ̀ ti lọ gbogbo hospital tó sọ pé wọ́n wà physically fit, wọ́n wà medically fit, ẹ̀bọ̀n wa kóṣẹ́ sọ̀kan lórí ẹ òun lọ fẹ́yàwó ń ta lọ ṣe kíní kan ta, ilé á bá dàrú. So advice mi gẹ́gẹ́ bí ọmọdé o, God's time is the best. Ọlọ́run ló dá wa, ló ṣẹ̀dá wa, ó dẹ̀ ní gbogbo èrò mi sí gbogbo ara ayé, èrò rere ni. Tá a bá ń tẹ̀ lọ́rọ̀ yẹn each time tó ok, ṣe bá rẹ́nì kan wà ní Bible jẹ́ pé at the age of 90 ló lóyún ló bímọ, ṣe bá àní àgbàgbọ́ ní miracle à ń lọ church, why can't we stick to that ìgbàgbọ́?
Hmm.
So àmọ̀ràn mi nìyẹn fún gbogbo àwọn tó ń wojú ọmọ pé ká má overspeeding is killing. So ká má wà overspeeding jù, ká fi gbogbo nǹkan lọ́lọ́run lọ́wọ́, Ọlọ́run ló ń ṣe é.
Hmm.
So to at the best time fọlọ́run láti fún wa, he will give us. Kì í ṣe dandan kéèyàn bímọ 20. Ààrẹ tó ń bímọ 12, 13 tí kankan ní òòyàn, ààrẹ tó ń bẹ́yọ̀ kan péré tó ń bọ́ gbogbo òlu.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
So bọ́lá ṣe ń ṣètò ẹ̀ nìyẹn. So àmọ̀ràn mi nìyẹn fún gbogbo àwọn tó ń wojú ọmọ. Àwọn àtàlẹ̀ tí ní Ọlọ́run ò ní lù pa, ikú kéré, ikú kan ò ní pa anybody.
Ẹ ṣé. Ẹ ṣé.
À á jèrè ọmọ, ọmọ ló máa sin gbogbo wa, à ní fọwọ́ wa gbọ́mọ sí.
Àmín. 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 Àmín.
So ìyẹn lọ bẹ́ẹ̀. Ṣé wàá rí Aláàjì àná? Hello.
À ń gbọ́ yín.
À ń gbọ́ yín.
Àná tí mo padà lọ wo conference tí Yomi Fabiyi ṣe, Aláàjì, kókó ọ̀rọ̀ kan wà tí gbogbo àwa tí à ń dá sétò, both ọ̀dọ̀ wa ń bí àti other platform, tí wọn ò mẹ́nubà. Ọ̀rọ̀ yẹn dẹ̀ ń kan mí lóminú gan. Mo sọ ní program tí mo pè sí ní ṣé ìrọ̀lẹ́ àná àbí ìjẹta pé Lagos State Government ara wọn ò mọ́ sọ̀rọ̀ case Mohbad tó wà lẹ̀. Ọ̀mọ́ pakú Mohbad o, bó oníṣẹ́ kan tí iṣẹ́ dé tòrótòró tí wọ́n rán Wùnmí àti Mohbad nígbà tó wà láyé náà fi fún Wùnmí ní backup lábẹ́lẹ̀ tí wọn ò fẹ́ fi gbé. Now Yomi Fabiyi sọ pé ọlọ́pàá ló pe àwọn ibi tó mú Dàmọ́lá sí, ló pé òun wà lábẹ́òkúta, náà pè pé kò máa bọ̀. Òun dé station, òun wá sọ fún àwọn ọlọ́pàá pé òkè, ṣé Dàmọ́lá ti jẹ́wọ́ bí 3 minute video yẹn ṣe jẹ́? Ṣó ti play full video fún yín? Ọlọ́pàá wá sọ fáwọn pé ikú tó pa Mohbad o, bó ṣe kú o, irú ikú tó pa wọ́n jà ní. Ọlọ́pàá sọ pé kó yẹ wọn pé àwọn ò lè kan fi ṣe. Pé nǹkan tí commissioner of police lẹ́kọ̀ọ́ tó sọ fáwọn ni pé kí wọ́n sọ fún Dàmọ́lá kó debunk pé àdúrà ló send 3 minute video yẹn. Pé nǹkan tí commissioner of police lẹ́kọ̀ọ́ tó sọ fáwọn nìyẹn. Pé ikú tó pa Mohbad o, wọ́n bá wọ́n jà ní wọ́n ṣe kí wọ́n ní kò sí nǹkan tó kọ àwọn oníwọ̀n kan fìyẹn ṣe. Ta ló fún commissioner of police lọ́dà láti give order yẹn? Ok, aláǹwá justice, àwọn arúgbó tó pọ̀ mọ́ yẹn, àwọn ọlọ́pàá tá a wá fẹ̀yìntì wọ́n máa fún wa ní justice, wọ́n máa bá wa ṣe investigation. Ẹ wo gbólóhùn tí wọ́n ń pè jáde. Adẹ Lagos State Government alára wọn mọ́ sọ̀rọ̀ yìí. Nǹkan tí mo wá flashback sí ọ̀rọ̀ tí Comrade Ọmọyẹlé Sowore tó sọ nígbà tẹ interview wọn ní Ghana, wọ́n sọ pé he said, and I quote, hello,
À ń gbọ́ yín.
À ń gbọ́ yín.
wọ́n ní à ń drag Fálànà, pé iṣẹ́ owó Fálànà ló ń ṣe o. Ó ní tá a bá fẹ́ rójú ju ọ̀rọ̀, ọlọ́pàá ni ká máa drag.
Ṣe rí pọ́rọ̀ yẹn tálì?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣe rí pé Ọmọyẹlé Sowore ó mọ nǹkan tó ń sọ? Ó mọ nǹkan tó ń sọ torí òun náà kéré nú ayé ní Nàìjíríà.
Bẹ́ẹ̀ni.
Òun náà dẹ̀ ti gbọ́ sọ̀rọ̀ Mohbad, òun náà ti ní àwọn findings tó náà ti ṣe lábẹ́lẹ̀. If you want to get to the root of this matter, a lè parọ́ fúnra wa mú Peter Day. Ọlọ́pàá ní major role láti play fún àwa citizen. Tí ọlọ́pàá ò bá ṣiṣẹ́, Aláàjì, a lè rí anything.
Bẹ́ẹ̀ni.
Àfi tó ló bá máa kọ̀ ṣe miracle ẹ̀ fún wa nìkan ló kù. Náà ṣùgbọ́n ọlọ́pàá tá a fẹ̀yìntì rí ni wọ́n sọ fún Yomi Fabiyi to his face pé ikú tó pa Mohbad o, bó ṣe kú o, bó ṣe ṣẹlẹ̀ o, pé àwọn ò ní kankan fìyẹn ṣe, kí wọ́n ṣáà debunk pé àdúrà kan ló send 3-minute video yẹn. Ok, why tó ṣe lórí tó ń protect àdúrà? Ṣebí fóònù ẹ̀ ó àdúrà nínú conference, ó confirm ẹ̀ pé orí fóònù òun náà fi send fídíò yẹn. Ó dẹ̀ confirm ẹ̀ pé lórí fóònù yẹn pé full version ẹ̀ wà mẹ́. Ẹ̀yin wá ń protect ẹ̀ pé kí wọ́n lóun kọ́ ló send ẹ̀. Why are you protecting him? So ọ̀rọ̀ yẹn ó jẹ́ nǹkan tó ń kọ́ mi lómìnira, Aláàjì. Ọ̀rọ̀ yẹn ó nídàá ti pariwo ẹ̀ síta kọ́ mọ̀ pé nǹkan táwọn ṣe ò dáa. Tí tọ́ bá fẹ́ kárí ìdájọ́, kí wọ́n jáde publicly kó sọ fún wa pé ṣe ok, ṣùgbọ́n olórí wọn kọ́kọ́ sọ pé ṣé Mohbad ló máa kọ́kọ́ kú ni, ìwọ́n ti sọ bẹ́ẹ̀. So kọ́ jáde public kó sọ fún wa pé ẹ ẹ ẹ ẹ ní interest lórí case yìí, ẹ má dara ẹ láàmú mọ́, ní tó fi ń fì ní dídì fọlá lọ́la fún wa.
Bẹ́ẹ̀ni.
So ìyẹn ni mo ní pé kí n gbà kíyèsí yín sí, Aláàjì. Mo ti send fídíò yẹn, mo ti send ẹ̀ sí yín nírọ̀lẹ́ yìí. Ẹ lọ play ẹ̀ kẹ́ gbọ́ fúnra yín. It's very sad, ó wà so saddening. So ẹ kí n gbọ́lẹ̀ kán wọn lórí family náà kọ́ kó wọlé
Ẹ ṣeun.
Ẹ ṣé gan.
ṣe gan.
Ẹ ṣé gan ni ayé kò tọ́.
Ẹ ṣé ẹ ṣé àdúpẹ́. Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ lọ sọ.
Ọ̀rọ̀ ni ayé kò tọ́ mú jáde. Hello. Hello.
Tẹ̀síwájú alájì mi.
Ọlọ́wọ́ bọ́tìnì.
Hello, tẹ̀síwájú alájì.
Ọlọ́wọ́ bọ́tìnì.
Mo kí ọlọ́wọ́ bọ́tìnì ni o.
Àti ẹ̀mọ́ tó dé gbogbo àwọn wáyà yìí, gbogbo àwọn wáyà yìí ò ṣiṣẹ́ dáadáa lénìí. Àwọn wáyà yìí ò ṣiṣẹ́ dáadáa lénìí.
Alájì, kí ló wá ṣẹlẹ̀? Alájì, kí ló wá ṣẹlẹ̀?
Òun náà la fi.
Ó wù mí kí n pè sórí prógámù àkọ́kọ́. Wọ́n á rí i pé ṣe ló kàn sí.
Àwọn wáyà tẹ́ ẹ tò yẹn, àmọ́ bẹ́ẹ̀ ṣe tò lénìí.
Níṣẹ́ ló ń sìsì lọ, ló ń sìsì bọ̀.
Bó o lẹ ṣe wá tó wáyà yẹn?
Ọlọ́run á bá wa mí sí kílọ̀ ọ̀la tó mọ̀.
Àmín.
Ṣé ń gbọ́rọ̀ mi?
À ń gbọ́ yín, bàbá.
Bẹ́ẹ̀ni.
Ẹ má wọlé. Ọlọ́run á mí
Yes sir.
Ọlọ́run á mí sí kílọ̀ ọ̀la tó mọ̀. Aláàjì, mo kí yín, mo yìn lọ́fẹ̀ẹ́. Ẹ kú iṣẹ́ náà, ẹ kú iṣẹ́ ọpọlọ.
Yes sir.
Ayé bọ̀bọ̀, mo mà kí yín o.
Yes sir.
DJ Bajé, mo kí.
Yes sir.
Ẹ̀yin àlejò wa tó ti donílé, kí ẹ̀yin kí lorúkọ yín gan ṣe ẹ̀fẹ̀ má bínú.
TJ.
Mo kí yín o. Lókè DJ of London, DJ of Ghana.
Yes sir.
Ó dáa, mo kí yín, ẹ kú ètò, ẹ ṣeun gan. Aláàjì, ẹ jẹ́ ká ra dá sí ètò ẹ fẹ́rẹ́fẹ́. Kẹ́ ẹ rí ọ̀rọ̀ ọkọ láya, wọ́n ń wá oyún, wọ́n ń wá ọmọ. Africa mentality ló ń ṣe wá. Nigeria mentality dẹ̀ tún ń ṣe wá náà. Ṣé ń gbọ́rọ̀ mi?
À ń gbọ́ yín, bàbá.
Bẹ́ẹ̀ni.
Africa mentality ló ń yọ wá lẹ́nu tọkọtaya wa. Nigeria mentality ó dẹ̀ tún yọ wá lẹ́nu tọkọtaya wa. Ìjẹ́ wá bí mi pé àwọn tọkọtaya yẹn wọn tún wá ní problem bí àwọn bàbá wa, àwọn ìyá wa. Àwọn tọkọtaya yẹn wọn ò ní problem o bí àwọn ìyá tó ń bí wa àti bàbá tó ń bí wa. Kí nìdí ni wípé Mo ti rìn díẹ̀, mo ti fi ojú rí èso tí tọkọtaya, èso rere tó máa ń tinú ìdílé jáde, ìdàkejì náà tó dẹ̀ tó máa ń ti ìdílé yẹn jáde. Nǹkan tí mo kàn fẹ́ ká mọ̀ ni wípé kò sí àgàn, kò sí àgàn tí ó bá ti sí àfọwọ́fà, tí ó bá ti sí àfọwọ́fà, kò sí àgàn nínú ìdílé kan. Ó wá lè pẹ́, ó lè yá, Ọlọ́run máa jogún ọmọ fún tọkọtaya yẹn tí wọ́n bá lè ní sùúrù, tí sùúrù wọn bá gbé e.
Ó sì dọ̀.
Nǹkan kan ṣo tí èmi kàn sí pé wọ́n jáde kí wọ́n ṣe ni pé kí ọkọ kó yẹ ara ẹ̀ wò, kí aya kó yẹ ara ẹ̀ wò na medical line. Wọ́n gbìyànjú ní ìlànà ewé àti egbò. Mo fẹ́ jẹ́ kí kinní kan yé wa. Ilé tó ti bí mi, ilé ewé pẹ̀lú egbò, òun gangan náà dẹ̀ tán fi fún wa. Aláàjì, ẹ jẹ́ kí n na ọ̀rọ̀ kan lórí afẹ́fẹ́. Àwa tún gbọ́jú mọ̀ tàtà dàgbà, àwa tún gbọ́jú mọ̀ gangan.
Ẹ nà.
Bí mo ṣe ń bá ń sọ̀rọ̀ yìí, bí mo ṣe ń bá ń sọ̀rọ̀ yìí, ìyàwó mi, mo sọ fún ìyàwó mi pé ìwọ̀nba ọmọ tọ́lọ́run fún mi ó ti tó. Mo sọ fún ìyàwó mi, mo dẹ̀ padà mú lọ sílé lọ́dọ̀ ìyá mi. Ìyá mi ò ń gba family ẹ, ìyàwó mi ò ń gba family planning ní hospital. Ìyàwó mi ò ń gba family planning ní hospital. Ewé àti egbò ni àwa ń lò. Àwọn ìyá wa gbogbo, dádì mi, ẹ̀gbọ́n dádì mi, àbúrò dádì mi, kò sí kan ṣo tó ń wọnú hospital lọ gba family planning. Ewé àti egbò ni. Bọ̀ nínú ilé tiwa, kí àwọn ìyá yẹn kan tó pe ìyàwó ọmọ wọn kan, káwa tó fẹ́ wọn, ká tó fẹ́ obìnrin yẹn ṣíṣìnà nínú ilé tiwa. Ìwọ obìnrin tó bá tó fẹ́ wa ló máa fẹ́ wa, tó o bá ti tó fẹ́ wa, má wulẹ̀ fẹ́ wa. Títí ìdílé tèmi ṣe wà ní mo ṣe máa sọ pé tó bá jẹ́ wípé irú Wùnmí yẹn wá sínú ìdílé mi, wọn ò ní sọ fún fúnra ẹ̀ gangan ló máa fẹnu ara ẹ̀ kà ikú tó fi pa Mohbad tipẹ́tipẹ́. O ò lè wọnú ilé wa kó ní kó fẹ́ ṣe ṣìnà, kò ṣeé ṣe. Tó tí ọmọbìnrin yẹn bá lọ sí hospital, tó bá ti jẹ́ pé kò sí wàhálà fún wọn, á sọ fún pé kó ṣe sùúrù náà ni. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ obìnrin, wọ́n ti fi ọwọ́ ara wọn faṣọ ọ̀lọ̀ nígbà tí wọ́n ń ṣe fẹ́rẹ́kọdé kiri ìlú, bọ̀tọ̀ wọn ò ní jẹ́wọ́ fún ọkùnrin. Ọkùnrin náà tí wọ́n bá ń ṣe pé ọkùnrin wá owó òjijì tó ti lọ fi ara rẹ̀ ṣoògùn owó, gbogbo náà sì máa padà bímọ. Wọ́n kàn ṣe sùúrù ni. Láti ìgbà tí mo ti gbọ́njú ìrọ̀lẹ́ tí mo wà yìí, mo mọyì obìnrin tó jẹ́ pé ewé àti egbò ni mo sì fún wọn tí wọ́n mu, tí inú wọn dẹ̀ là, tó fi ṣàbíamọ. Àwa bá lọ́wọ́ bàbá wa ní ewé àti egbò mo sè fún wọn. Mo kàn fífìsì wọn pé ẹ gbọ́dọ̀ mú, ẹ má fún mi ní wàhálà ṣe. Ọlọ́run dẹ̀ gba ọwọ́ mi ṣe wọ́n ní oore yẹn, wọ́n dẹ̀ bímọ. Kódà mo ní obìnrin tó jẹ̀jẹ̀ pé òun àti ọkọ ẹ̀ wọ́n ti sọ̀kì ara wọn sínú Deeper Life, nínú Deeper Life kankan. Wọ́n gbàwẹ̀ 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 gbàwẹ̀, wọ́n tó ní ọ̀sà. Jẹ́ bìlí pé túùbù méjì tó gbé vagina obìnrin dúró, túùbù kan ti dí. Gbogbo wàhálà tí ọkùnrin ń ṣe, ó ń ṣe ní asán ni. Ọmọ oníkọ́ lọ ya scan wà, ó dẹ̀ ya scan. Dáàni ẹ̀kẹ̀dẹ̀ ni dáàdi wa máa ń wò láti ṣe àgbo fún wọn. Mo ṣe àgbo fún wọn. Wọ́n ti bí ọmọ mẹ́rin ní Airport Road ní Àbújá. Wọ́n ti ń tọ́ ọmọ mẹ́rin báyìí ní.
Ẹnjìnìá Akínọlá.
Wow. Engineer doctor.
Kẹ́rí ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló ti kóra wọn sí ṣọ́ọ̀nù, but àìlè tó òdodo, àìlè ṣàlàyé nǹkan tó ń ṣe wọ́n, ó ń fa kí ọ̀pọ̀lọpọ̀ ìdílé wọ́n wà ní àgàn. Ó ṣe rí nìyẹn.
Ẹ ṣeun.
Mo dẹ̀ ti bá àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó jẹ́ pé wedding tiwọn ni wípé tí wọ́n ṣe wedding láì lọ́mọ. Mo ní òyìnbó tó jẹ́ pé Wọ́n ṣe wedding, wọ́n sọ wedding without child ní nǹkan tó ń ṣe. Wọ́n tẹ̀ kó wẹ́ẹ̀sì jọ títí wọn nìyẹn. Ejò náà ń sìn, wọ́n tẹ̀ ní ajá, wọ́n tẹ̀ ní ológbò. Ní báwọn yẹn ṣiṣẹ́ ọ̀pọ̀ bẹ́ẹ̀.
Ẹ ṣeun. Ẹ ṣeun, ẹnjìnìà.
Kò sí ọmọ láàrin wọn. Kí àwọn tọkọtaya tí wọ́n ṣe sùúrù, gbogbo nǹkan tó bá yẹ kán ṣe ni kí wọ́n lọ ṣe.
Ẹ ṣeun sir.
Wọ́n ṣe.
Tí wọ́n bá ti ṣe tán, wọ́n máa wojú Ọlọ́run.
Ẹ ṣé gan sir.
Jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣeun, ẹnjìnìà.
Ọlọ́run àti oníkálukú wa nínú ẹ máa tó lọ.
Àmín.
Ṣe wọn.
Ẹ ṣé gan sir.
Àbúrò kan níbẹ̀, yasalamu sẹ́.
Hello.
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 Hello. Good afternoon.
Àǹtí Mọ̀dí.
Sir, good afternoon. Happy New Year. Good afternoon, family.
Ah,
Good afternoon, everybody.
Àǹtí Mọ̀dí.
Sir, good afternoon, sir.
Bó o ní ṣe tíṣà yín ti kọ́ yín ní Yorùbá dáadáa?
Happy New Year. Yeah, everybody.
Ṣé tíṣà ti kọ́ yín Yorùbá dáadáa? Ẹ sáfọ ẹ sọ ẹ sáfọ tó bá wù yín.
Okay, sir.
Àǹtí Mọ̀dínà, happy new year o, happy new year o.
So, sir, same to you, sir. Happy New Year, everybody. Same to you, sir.
Yeah.
So, from Kini, the Latif àti Bimpe.
Ẹ
So, ó kàn wà so unfortunate ní pé a lot of people wọ́n mind the business wọn. Mi mọ nǹkan tó ń ṣe everybody tí wọ́n ń pé nǹkan tí ó kàn án lọ́wọ́ tí ó kàn án lẹ́sẹ̀ lọ́ máa ń dáwọ́lé. Like, I don't understand. Mi mọ, like, why tó wà nínú, like, what ṣáwọn ni Ọlọ́run ni tó máa judge èèyàn? What about nígbà tí Níyì Johnson àti Seyi Edu, they was together for over 10 years. Kó tó bímọ, they had twins.
Kan tó bíbejì.
The same people tó ń condemn wọn náà ló tún wá praise wọn.
Bẹ́ẹ̀ni.
Yes, sir. And the same people tó ń condemn wọn náà ló tún wá praise wọn. Like, why are you condemning people? What, one, kí ni business what do you what, kí ló fi rò bí pé bóyá àwọn yẹn wọ́n fẹ́ bímọ? Tó bá fẹ́ bímọ, they will have a child. They don't, that's nobody's business. Like, why táwọn èèyàn ṣe wà nínú uterus àwọn èèyàn? Why is everybody inside people's uterus? Uterus ti Bímpé nìyẹn, that's her pelvic and her cervix. The only person tó máa máa worry nípa yẹn is Ọlọ́run, not people. We cannot judge people. Who are you to judge people? That's why I'm any problem pẹ̀lú àwọn ní, like Ọlọ́ọ̀bọ Mr. Ọlọ́ọ̀bọ said, Nigerians always worry about the wrong things. Always worry about the wrong things. They use culture, they use religion, they use tradition, they use everything with everything, which doesn't make no sense. I don't know why they don't make the, I mean, like, I don't get it. That is so annoying. Like, they don't mind their business. They need to start worrying about the wrong things and worry about what's going on in their own life, because a lot of these people that talk about people's life, they have a lot of stuff that's going on in their own life that is not solved, and they worry about what's going on.
Ayé ẹ̀sùn ni ẹ orun kò yẹn.
Afẹ́tún
Àǹtí Mọ̀dínà,
Sir.
ayé bọ̀bọ̀ ní gbogbo tẹ́ ẹ sọ wọ́n ní kẹsẹ̀ báwọn tún ní Yorùbá.
gbogbo tó sọ yẹn náà ni pé
Àwọn bọ́ìsì ńkọ́ o?
Okay, sir.
Àwọn bọ́ìsì ńkọ́ ń bo? Ṣé ẹ̀ ń bá wa kí àwọn bọ́ìsì?
Fine, sir. Yes, sir.
Ẹ mọ bá wa kí àwọn bọ́ìsì o.
Yes, sir. Thank you, sir.
Ẹ sì bá wa kí alájà.
But like I said, our Nigerians, yes, àwọn Yorùbá, they need to mind the business. Come out worry nípa nǹkan tó ń bọ̀ nínú system Bímpé.
Ok.
Kó deal pẹ̀lú Ọlọ́run pẹ̀lú ẹ̀. It's not our business. So kó stay away from nǹkan tó ń bọ̀ nínú system ẹ̀. Ọlọ́run á ṣe fún wọn ìgbà tí ó bá tó àsìkò. So it's not their business. Thank you so much. Thank you, family.
Ẹ ṣeun jàre, àǹtí
Thank you,
Ẹ ṣé
Mọ̀dínà.
everyone.
gan.
Àǹtí Mọ̀dínà, àǹtí Mọ̀dínà.
Talk to you later. Bye.
DJ Babs, ẹ̀yin ni kẹ́ bá wa tú gbogbo táǹtí Mọ̀dí sọ látàárọ̀.
Alhaji. Ṣe rí tẹ bá ní kí n tú, mi ò lè rí tú.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ àwọn tó máa tú
Ẹ jọ mọ fọlọ́ ń bẹ̀yìn.
ogun tó fi délé, ogun tó fi dé ó le gan. Àmọ́ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé
Pé wọ́n sì gbogbo ẹ̀ náà ni pé íńtánẹ́ẹ̀tì ká mọ̀mọ́ tẹ̀lé.
ká má máa tẹ̀lé, a rí gbogbo ẹ̀. Ọlọ́run á dẹ̀ ṣàánú wa.
Tó ẹja máa lọlé torí ọ̀la, torí ọ̀la ẹja dágbére.
Ilé tó lọ, ilé tó lọ, ilé tó lọ. Lágbára Elédùmarè, àwa la wa máa wá, ẹ̀yin náà la máa máa bá o.
Ayé bọ̀bọ̀ lẹ́ńbà ti ní ká mọ̀ dé láàní débà.
Ní àníbídé bá ayé bọ̀bọ̀ ló sọ bẹ́ẹ̀.
But èmi náà fọ́ sí.
Ọ̀rọ̀ tí kò láwùjọ máa ń sọ nìyẹn.
Èmi náà fọ́ sí pé ẹ̀ ń bá ní amọ̀dé.
Ah, Láàánú dé bá.
Tá a bá sì ti dé bá, kò sí tó burú ń bẹ̀. A sì rí a dé bá àwọn tó fẹ́ á dé.
Bẹ́ẹ̀ ni.
Ẹ já lọlé.
Ẹ lágbára Elédùmarè, Balógun Babájídé lórúkọ tèmi.
Ah, ṣé ìyẹn tó ní ìlágbára Elédùmarè ni?
Ẹ lágbára Elédùmarè ni.
Èwo tó ní lágbára Elédùmarè? Bàbá tó ní ìlágbára lórúkọ mi.
Mi ò fẹ́ jẹ́ orúkọ olórúkọ ni. Ah, kì í ṣẹjọ́ yín, àwọn Ọ̀ṣun bọ́ ẹ má ṣe nìyẹn. Àwọn Ifẹ̀ ẹ tún ní ẹni bá yín múwèé, mo bá yín mú, ẹ tún sọ fún mi pé kí mi bá yín múwèé yín jàre. Ṣé nǹkan tó yẹ kó sọ nìyẹn?
Owó ní lágbára Ọlọ́run, orúkọ mi ní bá.
Lágbára Ọlọ́run, orúkọ mi ni orúkọ Balógun Babájídé. Èmi ni màá máa wá.
Ọ̀dà àti gbọ́. Ẹ jẹ̀bi.
Ẹ̀yin náà la máa máa dé bá.
Ẹ jẹ̀bi.
Lágbára Elédùmarè, a máa rí ẹ̀rín. Inú wa máa máa dùn gbogbo ìgbà ni.
Ẹ bá sì ní àmọ́ mọ́ pa àwọn èèyàn lẹ́rìn.
Ah, àwọn ni wọ́n mọ bẹ́ẹ̀ ni Àwọn ni wọ́n mọ ohun tó dé táwọn ò ṣe fẹ́ rẹ́rìn ẹ lágbára Ọlọ́run.
Kan fast forward bí ẹ̀rín. Ẹlòmíì ó sì fẹ́ wá ẹ̀sùn sí yín lẹ́sẹ̀, wọ́n sì lè rí kéèyàn tó là ń pààyàn lẹ́rìn.
Sí yín Lẹ́rìn.
Sábà máa pààyàn lẹ́kùn ni.
Ẹ̀hẹ́, torí ẹ̀ ni mo ṣe sọ yìí pé ẹ̀rín làwa máa máa rín, àwọn onírógun ẹkún. Àwọn tí wọn ò fẹ́ rẹ́rìn kọ́ fast forward yẹ ẹ̀ lágbára Elédùmarè. Kì í dùn púpọ̀, wọ́n ní kí ń báyìí.
Ó tiẹ̀ pọ̀.
Ṣé eléyìí pọ̀ dáadáa?
Ọ̀pọ̀.
Ó pọ̀, ó pọ̀.
Èmi ẹjọ́.
Aláàjì.
Gbígbóná kan, tútù kan kò sí o.
Ayé ẹ wálé, ayé ti lálàá.
Ṣé ẹ lálàá ni?
Wọ́n ti tẹ́
Ẹ ti ẹ lálàá, wọ́n náà lálàá pé kó sùn tó parí.
Oṣù tó parí kọ́ o, wọ́n láyà pé ẹ ti gbé sí.
Ẹ̀hẹ́, wọ́n ti lálàá o, Aláàjì.
A jẹ́ pé ẹni kí wọ́n sùn padà, kí wọ́n withdraw àlá wọn padà.
Wọ́n ní kẹ́ padà.
Bó bá ní sùn gẹ́, ó máa affect òun náà.
Ẹ̀hẹ́, torí kì í dùn kó pọ̀, kí ń báyìí lọ bẹ̀ ògì.
Ó tiẹ̀ pọ̀ díẹ̀, ó pọ̀ díẹ̀.
Lágbára Elédùmarè.
Mi ò láìpẹ́ bàtà máa parọ́ kí ló kí lọ bẹ̀ kí ó náà ọbẹ̀ oge dà, oge oge náà dà.
Ẹ̀yà DJ Babs lóge.
Oge òun ló jókòó yìí, oge yẹn gangan ló jókòó yìí. Lágbára Elédùmarè, a máa máa rí èrè bára wa ṣe náà ni. Ìbànújẹ́ ò ní mọ nílé ẹnì kọ̀ọ̀kan wa. Balógun Babájídé lórúkọ mi lẹ́ẹ̀kan sí.
Àmín. Jésù àwọn ìyá Adéọlá.
Ó dàárọ̀.
Ẹ̀yin ará ilé, bó ṣe jẹ́ nìyẹn o, á pàdé tó bá di lọ́la, ṣùgbọ́n tá a bá ti kó lórí ètò, ẹ máa gbádùn àwọn orin lọ́lọ́kọ̀ òjọ̀ kan. Ẹ ṣe wọ́n ti.
Hey, Renix Connect, ilé-iṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé. Bí èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ fún gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọ̀ rèé. Ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan-ò-jọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá wà ní ìpele yìí máa jẹ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, wọn á bá ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọ́kàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí aya, tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media, torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ò fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rọ̀ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan.
Ọ̀rẹ́ ṣe ti wá rí i pé ó pé yín jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí? Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Luciana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí: +13467161815, tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjọ́ alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.